بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ rẹ̀ kó bá aláyé ọ̀rọ̀ ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. Ládàá sàlátù kó bá wọn sọ̀hábà nábì, àwọn muhajirun, àwọn ansọ́r, àwọn ìyàwó ànábì, àwọn ọmọ ànábì, gbogbo àwọn tabi'un àtàwọn tabi'un tabi'in, àtàwọn tí wọ́n gbà fún wọn, tí wọ́n tẹ̀lé wọn bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n ṣe Islam tó fi dá tó fi dùn táwọn náà fi bá báyìí, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Látẹ̀rí àlùfáà gbà Sheikh Alimi radiyallahu ta'ala anhu, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ sí fún wọn. Bàbá wa onímọ̀ kárí ayé, Alamatu Sudani, Maulana Sheikh Adam Abdallah Ilori, babalagege tàná, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí.
Àmín.
Bàbá wa àgbà Alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí.
Àmín.
Àlùfáà wa àgbà lágbàjì bẹ́ẹ̀, àlùfáà wa lábìkan, àlùfáà wa nsòro, àlùfáà wa lókè Agodi, oníwàásí àgbáyé àgbálíkì roma, àtàwọn tànátàná tajà lùbáríkà wọn, àlùfáà wa àgbà Maulana Alimam Hamza, bàbá wa àgbà lókè Agodi, tó fi kárí àlùfáà wa Sheikh wa Ahmad Rufai Inda Salati, àtàwọn àgbàlagbà tajà lùbáríkà wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn.
Rahimahullah.
Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn lónìí, Ọlọ́run bá wa máyè wọn lọ́wọ́ o, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa tí wọ́n jẹ́ àfa àgbà, omi àgbà láyé àgbà, tí wọ́n yanjú nǹkan táwọn àgbàlagbà máa ń yanjú inú mímọ̀ jákèjádò àgbáláyé, Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori, babalágége, Ọlọ́run bá wa ṣàlékún àláfíà ara fún wọn sí, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn sí, bá wa gbé wọn lékè ọ̀tá, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Náà ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Alhaji Abdul Wasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ babalágége
Wallahu hayatahu.
Abu Rayyan, Ọlọ́run jẹ́ kí àwọn àlùfáà wọn dáadáa sí.
Àmín.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àlékún àánú àti àlékún mọ̀nsó ìbẹ̀lẹ́yìn rẹ̀ tọ́lọ́run máa ń sọ fáwọn ẹni ẹ̀ tí ń sọ fáwọn àlùfáà wa náà lánàá àtòní àti lọ́la, má dáwọ́ ẹ̀ láyéláyé. Àtẹni tó bá ṣe àmì àfi ìkàlẹ̀ àwọn àlùfáà wa kí Sheikh wa al-Imam bàbá wa Alhaji Anqarib inshallah Abdul Hakim Mustapha, ìmáàmù méjìlá wọn, wọ́n jẹ́ mọ́mù nílé, wọ́n tún jẹ́ mọ́mù ní ẹ́stéètì. Àwọn kan náà ń fẹ́ dírà, àwọn kan náà tún ní ilé yẹn. Ọlọ́mọjọ́ bàjẹ́ láyéláyé, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àwa kí àwọn Sheikh wa Al-Khalifa, wọ́n ṣe parí mòlúdì ní kó láàṣọ mòlúdì náà gbé wáyìí, ẹ̀rì kí báwa àlífà ti rínú, bàbá wa Sheikh wa Nuruddin Al-Khalifa, ajánásí àgbà fún àlùfáà wa àgbà Sheikh wa Abdulrazak Milo, Ọlọ́run jẹ́ máa wà dáadáa sí i, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ìgò yìí, ìgò táwọn ẹni Ọlọ́run mọ́ tí máa ń lò nù, bàbá wa àgbà Ọlọ́run dáre mọ́ tí máa ń lògòrè, ẹni eré sí ni wọ́n, Ọlọ́run járe yín pẹ́ sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Akí wọn, akí ẹlẹ́hàá, ó lójú àlífà tí lo ìgò tẹ́lẹ̀ àánú òtún lo ìgò, Ọlọ́run jẹ́ ẹ́ á jìyà, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Adarí ẹ̀ sí ọ̀dọ̀ àwọn bàbá wa àgbà, àwọn ọmọ àbálágége, àwọn ìbejì àbálágége Ọlọ́run, Sheikh wa Hasan àti Hussein, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí o, ọlá alálùbọ́sà, Ọlọ́run járe yín pẹ́ o, mọ́fà burú sẹ́yìn náà o, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà kí àwọn bàbá wa living legend, wọ́n pè wọ́n lẹ́ẹ̀kan living legend, Sheikh wa ìmáàmù wa Muhyiddin Kuwatullah, Ọlọ́run mọ́ fún ìkankan sàláfíà yín. Bàbá wa àgbáńsẹ̀bù tún pa wá fà níkàlẹ̀, àwọn ẹlẹ́hà àwọn bàbá wa méjèèjì, àbí ẹlẹ́hà àwọn àti Sheikh wa Kuwatullah, Allahu Akbar, àkí àwọn ẹlẹ́hà, àkí àwọn ẹlẹ́hà kéke náà, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Ọmọ wọn mo ti ẹlẹ́hà kéke, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí. Gbogbo àwọn àlùfáà níkàlẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa o. Jàmáà tí ń wà lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run jẹ́ inú mọ́ wa dáadáa. Hayyakumullah, àtọmọdé àtàgbà tí ń wò yín, bá a ti ń wò yín tójú yín gún régé dáadáa yìí, ẹ sẹ́ẹ̀tì bàbá, ẹ sẹ́ẹ̀tì, ẹ wà nù àwọn àfáà tó ṣe é fọkànbalẹ̀ sí pé tí n bá fún àfáà yìí lọ́mọ, nǹkan kò ní sọmọ mi.
Ẹ ṣe fọmọ sọ. Agara wọn la ẹ tún dùn orí nu wò pé ọkọ ọmọ mi dà, ọmọ Jákmẹ́lì olọ́kọ ọmọ mi ọlọ́jà ní pẹ́ sí ẹyọ nasa bí kálukú tí wọ́n ń wò yín ní afẹ́gbọ́n sálámọ̀ yín kí ìdùnnú kó tún fi kalẹ̀ ní ẹ̀mí àtọkàn wa. Hayyakumullah.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam. Báwọn àfáàrí ti mọ́ sálámọ̀, ó sálámọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò ní fast, kò ní slow jù. Hayyakumullah. Ibi abákéwúdé lérí ọ̀rọ̀ ìyá gbóǹkan èṣù Ìbàdàn olóṣòkò mọ́kọ̀ gbélé yìí débẹ̀ wíwo bítọ̀hún débẹ̀ líla, ọkọ ẹ̀gbọ́n ọkọ àbúrò líla ni. Hayakumullah. Ọ̀rọ̀ rẹ̀ ni ẹ̀ ń bá wa analyse lọ sà. Ibi tẹ́ bá bá déjò ní àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn ni àtàyè ṣe ẹ̀mọ̀ ṣeun tó rẹ̀ sọ̀rọ̀ kan jò ní pé bá a bá fi òkú ìyá wèrè tá bá dáadáa wèrè yóò sùn jẹ, àmọ́ tẹ́ bá sí pàkọ́ tẹ́ sí wèrè ń gbárò tó yanjú, àwọn wèrè gbé wọn pé nǹkan kan ṣẹlẹ̀ o. Wọ́n lẹ ṣeun, kudos kudos kan wọ́n ní kudos fún yín sà, ẹ ṣeun, ẹ kú ìgbọ́n tí ń jẹ́ ẹ̀gbin nù lára àfáà yín. Ó dùn mọ́ àwọn olólùfẹ́ lọ́kùnrin àti lóbìn, but lẹ́yìn ìgbà náà kí ẹ bá ti mọ̀ pé àwọn aṣẹ́wó ohun èlójútì, àwọn olóṣèlú lójútì, bá a ti kó fún un tó wàhálà, ó tún láǹfààní àti wá bóde, ó tún wá fọ́ ní àní tún wá yí 360, ẹni tó wọ́n gílì tí ò fa ẹ̀ ní tún wá yí 360 báyìí pé a ẹ wo òun rèé, aṣọ yìí náà fi tì rẹ̀, station rẹ̀ ò gbé kínní. Hayakumullah. Afẹ́kẹ́ bá wa tẹ̀síwájú sí i, ẹ bá wa tún wọnú ìyá náà sí i, àmọ́ tí ń ṣe wọ́n gangan, irú àrùn tí ń ṣe wọ́n ẹ ti ṣàlàyé fún wa, àmọ́ kí ni ń ṣẹlẹ̀ gangan kò tí ì yé wa. Ẹ̀yin ẹ̀dùn rí nu wo ẹ̀tún wá yín 360 fáwọn ta ni talẹ́fẹ́ polówó sí àgàrà àwọn kùn wọn là mọ̀ràn méjì ò ní ẹ tẹ̀lé sà, ẹ máa wọ glove àti socks nísìn torí Ọlọ́run kó mọ̀ máa ṣáìtì yín lórí program. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ Babalágége, Ọlọ́run bá fi sọ rẹ̀ sọ wọn o, ó lè lójú lọ́dọ̀ Babalágége o, bàbá yẹn fine, ó lè fẹ́ lá wọn. Òun ló fà ní òfin kò lérí ọ̀rọ̀ wọn sà. Hayakumullah. Ẹ bá wa tẹ̀síwájú, ẹ wọnú ẹ̀, kí lẹ tún rí sí i ìyá gbóǹkan Ìbàdàn yìí, ẹ bá wa ẹ́ńtà rẹ̀ sísà. Hayakumullah.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ṣáájú gbogbo ọ̀rọ̀,
Hayakumullah.
a kí gbogbo àwọn àfáà níkàlẹ̀.
Ọlọ́run já rí pẹ́ sísà.
Àwọn àfáà wa Hasan Hussein
Adamallahu hayatahuma.
Alálùbọ́sà.
Hafizahumullah.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Àmín bàbá.
Àbá wa Quwwatullah, àbí agbára Ọlọ́run, kò ságbára kan tó ti agbára Ọlọ́run.
Hayakumullah.
Ọlọ́run ọba wa kún yín.
Àmín.
Àfáà wa Sheikh Abdul Hakim.
Al-Imam.
Al-Imam, ọmọ àbálágége ní gbogbo wa yìí.
Alhamdulillah.
Àfáà wa Mahbub Sheikh Nuruddin.
Al-Khalifa.
Àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ ń kalẹ̀.
Hayakumullah.
Àti gbogbo ẹ̀yin àfáà lápapọ̀, àkí gbogbo wa. Ọlọ́run mọ́sà ṣàánú gbogbo wa.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀, kìí ṣe ń táyàn tán lónìí.
Ṣé kìí ṣe pé ń pè yàn ẹnìkan níjọba wọn?
Kìí ṣe ń táyàn, ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀.
Òkè.
Kìí ṣe ń táyàn tán lónìí pẹ̀lú ògùn Ọlọ́run, àyàn kú, àyàn yókù lọ́la.
Masha Allah.
Insha Allah.
Àyàn kú.
Àyàn ọ̀la náà láyàn pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run jẹ́ àmà bẹ̀.
Àmín.
Àmọ́ ṣáájú ká tó lọ bẹ́ẹ̀, salatullahi dáúmá. Alayka ya Adamu. Salamullahi dáúmá o. Alayka habiballah. Salatullahi dáúmá. Alayka ya Adamu. Salamullahi dáúmá. Alayka habiballah. Salatullahi dáúmá.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run.
Alayka ya Adamu.
Kó máa bá àbá
Salamullahi dáúmá.
Àlàáfíà Ọlọ́run tí ò ní
Alayka ya Adamu.
Babalágége tàná Ọlọ́run.
Gufranu rabbi dáúmá.
Àlékún àforíjì.
Alayka ya Adamu. Salamullahi dáúmá. Alayka habiballah.
Alayka ya Adamu, salamu láì dáwùmá, alayka habib. Mahulẹ̀ fi yá sí.
Hayyakumullah.
Salatu láì dáwùmá, alayka ya Adam.
Àníkí Ọlọ́run tí ò ní dúró láyéláyé kó máa bá àbálágége tàná.
Ee, walaqad karramna bani Adama.
Ọlọ́run ní gbogbo tí ń jẹ́ ọmọ àṣẹ Ádámọ̀ lókè nílẹ̀ lọ́tún lálẹ́ àfíà àti ní gbogbo àyè tó bá wà, Ọlọ́run lẹ́ni àpọ́nlé láti ṣe wọ́n.
Laqad karramna bani Adama.
Àwọn ọmọ Ádámọ̀, Ọlọ́run lóhun ti ṣe wá lẹ́ni àpọ́nlé.
Wa hamalnahum fil barri wal bahri.
Àti ìkẹ́ tẹ̀rí ọ̀dà àti tẹ̀rí omi, Ọlọ́run láti tẹ̀rí ẹ̀ bá fún
Wa razaqnahum minat tayyibati.
Gbogbo tó dáa tó dáa tó dáa làwọn Ọlọ́run fi ń sáàsì kí fún wọn.
Wa faddalnahum ala kasirin mimman khalaqna tafdila.
Ọlọ́run láwọn alágbé ọlá fún wọn.
Dawma alayka ya Adamu, salamu láhi dawma alayka habibal.
Akẹ́ wọn. Lẹ́yìn gbogbo nǹkan
Àwa nìkan ọmọ Markasi, àwa ọmọ bàbá Alágége Sheikh Ádámà, àwa nìkan lárí àyà fún tọ́lọ́hun fi ròyìn wa, kò ròyìn àfáà mi bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá yìí.
Hayyakumullah.
Tí Ádámù nìkan náà lọ́lọ́run ròyìn, àwọn ọmọ akéwú ẹ̀ nìkan ló ròyìn, èyí òun náà tó kún ó bínú. Ẹmúná sì wá tó ròyìn àfáà mi tọ́lọ́run lóhun pa àwọn ọmọ akéwú ẹ̀ lé ọgbọ́n lẹ́yìn Sheikh Ádámù nìkan.
Hayyakumullah. Akramakumullah. Kò sí.
Ẹ bá ń wá náà sì náà tó ní ọmọ kéwú kan ń bẹ, àfáà kan ń bẹ tó ń pín àwọn ọmọ kéwú rẹ̀ lé lẹ́yìn Sheikh Ádámà nìkan.
Hayyakumullah. Àtàwọn ọmọ kéwé.
Làkọ́dí karramna bani Ádámà.
Láwọn ọmọ ajé Ádámọ̀ tá a gbélé ẹ̀, tá a kéwù rẹ̀, tá a jọmọ rẹ̀, tá a jọmọ kéwù ẹ̀.
Ṣe báyà ni?
Àpọ́nlé ni wọ́n, Ọlọ́run lóhùn ti pa wá.
Òun ní Sheikh Ádámù náà fi lé gbogbo ọmọ Márkàsì lẹ́nu pé ẹ máa wí bẹ́ẹ̀, èmi láádámà, gbogbo ẹ̀yin ọmọ kéwù mi ẹ̀ẹ́dẹ̀ ni àpọ́nlé tílé kéwù kan ò ní níyì tó yín láyé.
Àmì bàbá ó ìkiri nù.
Ó sì rí bẹ́ẹ̀.
Ó rí bẹ́ẹ̀.
Òun ní ń fa tó fi já sí wípé ìjà fi pọ̀.
Níbínú fi pọ̀.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Òun ló jẹ́ kíjà ọ pọ̀.
Akramakumullah.
Ọlá ní bí ìjà.
Ọ̀la ní bí ìjà.
Kò síbi Ọlọ́run bá gbé ògo sí láyé táyé ò ní tájẹ́tì ibẹ̀.
Masha Allah.
Ntọ́fà àti gbogbo kó wá fi tájẹ́tì wa ni pé ọ̀dọ̀ wa ní transformer gbogbo nǹkan wà.
Transformer gbogbo ọlá.
Salatullahi dáwọ́mà alayka ya Ádámù, salamullahi dáwọ́mà alayka habiballah. Alayka ya salamullahi dáwọ́mà.
عليك حبيب الله.
Ń bọ̀ wá Kọ́sìm, orin yìí ní ntọ́bádé,
Hayyakumullah. Ẹ ṣeun sà.
wákà yìí ní ntọ́bádé.
Òkè.
Salatullahi dáwọ́mà alayka ya Ádámù, salamullahi dáwọ́mà alayka habiballah. Ọ̀sáàfà kan lánàá tí wọ́n jọ lògbà pẹ̀lú Sheikh Ádámù tí wọ́n pè tí wọ́n tún pè ọmọ ẹ̀ lónìí.
Hayyakumullah.
Sheikh Ádámù nìkan náà ni.
Akramakumullah.
Wọn ò pè wọ́n bòmí bẹ́ẹ̀.
Akramakumullah sà.
Nípa àfáà kan kú, ọ á fi ọmọ kalẹ̀ sẹ́yìn, ayé tó wá mọ̀ pọ̀ ọmọ rẹ̀ ń bẹ láyé. Ọ̀sáàfà àwọn láti Ìlọrin yàyín délẹ̀ Yorùbá.
Akramakumullah sà.
Sheikh Ádámù nìkan náà ni.
Rahimahullah.
Tí wọ́n jọ lo àná ní ń wí o, al-mu'asiruna lil allamati al-Ilori.
Wọ́n jọ sẹ̀mí pẹ̀lú Sheikh Adam.
Kò sí ẹ̀ pé àyàfi
Láti Ìlọrin délẹ̀ Yorùbá.
Délẹ̀ Yorùbá.
Tán pariwo bàbá, tán tún pariwo ọmọ.
Tán tó pariwo ọmọ lónìí, Sheikh Ádámù nìkan náà ni.
Rahimahullah.
Kọ̀ wá síbi tírù nǹkan báwọn bá ti rí bẹ́ẹ̀, ìbínú ọ̀wà. Òun láà fi gbọ́dọ̀ jẹ́ ọjọ́ wá lójú báwọn èèyàn bá ń bú bàbá Lágége tòní.
Akramakumullah.
Èébú tí wọ́n ń bú wọn, ìtájẹ́tì tí wọ́n tájẹ́tì wọn àti èébú tán ń bú wọn, òun ni pé èsè tí wọ́n pariwo bàbá rẹ̀, wọ́n tún wá ń pariwo àwọ̀ ọmọ lónìí.
Àfọkànsí wọn ni pé ajá dámà tó bá fi lè lò ó tán, àwọn wà bọ́ sí bíbí. Ọlọ́run ní kéèkàn yín, 100 ọdún, 1000 ọdún kéèkàn yín, ajá dámà la fún.
Ọ̀wá sáàfáà kan tó lo àná tó ṣiṣẹ́ tọ́mọ rẹ̀ tó ríṣẹ́ ṣe lónìí.
La ilaha illallah. Akramakumullah.
Sheikh Ádámù nìkan náà lọ́lọ́run ṣe fún.
Rahimahullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Bẹ́ẹ̀ bá ní ilé kéwù kan ń bẹ lẹ́kọ̀ọ́, máa ń bá wù kinní kan, máa ń bá wù gbá, máa ń bá wù àwọ, máa ń bá wù nǹkan kan. Bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀, ẹ́n bẹ́ẹ̀ náà ni. Ọ̀gbọ́.
Hayakumullah.
Bẹ́ẹ̀ náà ni.
Òkè.
Torí pé ibi ò ní dákẹ́.
Akramakumullah.
Ẹni tí ń bẹ ń bẹ ni ò sì jẹ́ ó dákẹ́.
Akramakumullah sà.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Gbogbo èèyàn náà kì í kú kí rí ọmọ rí gbẹ̀yìn ẹ̀.
Allahu akbar.
Gbogbo àfáà tí kú kọ́ ní kú tí rí ọmọ tó tó gbangba sùn lọ́yẹ́ gbẹ̀yìn ẹ̀.
Hayakumullah.
Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi tó bá kú, bí báwọn ọmọ ẹ bá gba eré kìláfà tán, wọ́n ó lo kìláfà mọ́ ọmọ ẹ̀ lánìí.
La ilaha
Sheikh Adamu nìkan ló kú tọ́mọ rẹ̀ lo nǹkan rẹ̀ tẹ́nìkan kan ò ló ma la.
La ilaha illallah.
Allahu Akbar.
So lọmọ markasi ò fi gbọdọ̀ máa bínú páwọn kan tún ń bínú.
Allahu akbar.
Báwọn kan bá ń bínú wa, àwọn ò tún gbọdọ̀ bínú wípé wọ́n ń bínú wa. Ọlọ́run ló ṣe ń tí mú ní bínú. Ẹ máa pé ń tí máa fọ́ ọ̀tá lérí lọ́lọ́run ṣe fún Sheikh Adamu.
Wallahi.
Ó tún wá já sí pé ẹni tí wọ́n rò wípé ń táwọn ṣàṣì kò ní exist mọ́.
Allahu akbar.
Ẹ wá níbínú ò ní pọ̀. Àwọn markasi, ẹ dákun, ẹ á ṣe sùúrù náà níbà.
A ṣe sùúrù.
Àbí ká ṣe sùúrù. Ẹni tí wọ́n rò pé kò ní exist mọ́, tó tún wá exist, wọ́n tún wá ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí wọ́n rò pé ò ní jí, ó jí. Wọ́n á rò pé kò ní exist mọ́, tún wá exist. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ìjókòó babalágége ń bẹ̀ ń lásán, ìjókòó ní lásán. Kò ń bí wọ́n ti wí pé ibi ó kù sí tí wọ́n ń lọ ń yọra rẹ̀ ni. Ìjókòó ní lásán, ó ju ẹgbẹ̀rún khalifa tálàáfíà ń bẹ lára rẹ̀ tí ò rí nǹkan kan sí lọ.
La ilaha illallah. Subhana God.
Ọ̀sánfààní bí àlàáfíà téèyàn ò rí nǹkan kan fi lọ. Ọ̀gbọ́.
Hayyakumullah sà.
Babalágége tòní Ọlọ́run fi sẹ̀san fún Sheikh Adamu ni.
Alhamdulillah.
Ẹni tó bá ń wí pé n tí ń bẹ lọ́hùn-ún ni lágége ni, tó bá ní pé nǹkan òun ò pójú òṣùwọ̀n, kìí sì ṣe góòdì ní bẹ́ńbẹ́ á
Olùbá kù sí mọ́lẹ̀ Yorùbá.
níbo ni nǹkan tó wá kù sí? Òun ló jẹ́ àmà wípé Sheikh Adamu ò kú, bàbá sì ń sẹ̀mí lọ náà ni.
Alhamdulillah.
A gbọ́dọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà ló ti kú.
Allah.
A gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ kó wá náà ní òkú, àmọ́ ayé mà pé Sheikh Adamu ò kú.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì, Mọ̀lánà Sheikh Adamu Al-Allamatul Ilori, Mọ̀lánà Sheikh Adamu nìkan làáfáà tọ́mọ alárúbáwá dákọ rẹ̀ tí wọ́n sì dákọ tíra rẹ̀ láti lọ ní délẹ̀ Yorùbá, délẹ̀ Haúsá.
Masha Allah.
Ní Yorùbá nìkan kọ́, délẹ̀ Haúsá báyìí. Tọ́mọ alárúbáwá ka tíra rẹ̀, tọ́mọ alárúbáwá wípé tíra tí àwọn tó wà lọ́dọ̀ tàwọn nù tíra tó ṣe ó lé ní 50, tọ́dẹ̀ ka gbogbo tíra 50 yẹn láwọn ọmọ alárúbáwá lásìá rẹ̀ tí wọ́n dákọ rẹ̀. Wọ́n ò dákọ àfáà míì nínú àwọn tí wọ́n jọ lògbà pẹ̀lú Sheikh Adamu lánàá.
Wallahi.
So èyí wọn náà tó gbogbo èyí tẹ́ ẹ̀ ń bá ń gbọ́ òun, ara ń takó wá ni.
Ó sì tó bẹ́ẹ̀.
Ó sì tó bẹ̀ kárọ̀ takó wá. Mo ti sọ́njọ́ kan pé bọ́ bá jẹ́ pé bó ṣẹ̀ sí bòmíì náà tí èso ọ̀dọ̀ tiwa náà yóò dùn àwa náà. Ẹ gbọ́, yóò dùn wa náà.
Akramakumullah sà.
Ẹ sọ fún wa náà ni pé kí wọ́n má bínú bó ti kádàrá nù. Àgbà náà ni àgbàfolúwa.
Àgbàfolúwa.
Àgbà náà ni àgbàfolúwa. Kádàrá Allahu kò ṣe kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbàfolúwa. Ee, àgbà náà ni àgbàfolúwa. Àgbà náà ni àgbàfolúwa. Ó ti wọlé báwọn. Kádàrá Allahu kò ṣe kọ̀ láì gbà o. Àgbà náà ni.
Ẹgbà f'Olúwa.
Àgbà náà ni ẹgbà f'Olúwa.
Ẹgbà fún Lágége.
Ẹgbà náà ni ẹgbà f'Olúwa.
Ẹgbà fún Lágége.
Ẹgbà náà ni ẹgbà f'Olúwa. Ẹgbà náà ni ẹgbà f'Olúwa. Kádàrá Allahu kò ṣe kọ̀ láì gbà o. Ẹgbà náà ni ẹgbà f'Olúwa. Ẹ bá ń wí ni.
Ẹgbà náà ni ẹgbà f'Olúwa. Kádàrá Allahu kò ṣe kọ̀ láì gbà o.
Ẹgbà náà ni ẹgbà Olúwa.
Wàláhì ó wu àwọn náà káàfá àwọn ọmọ ṣe bẹ́ẹ̀.
Allah.
Àmọ́ ó wu òkété kó gúnyán, ìsà ò gba odó rẹ̀.
Subhanallah.
Ó sì wu èrè kó dirí ọ̀nà lọ́pọ̀ fún.
Subhanallah.
Wáyé pé ìlọ́lọ́run bá wá ṣe fáwa táwa ń dúpẹ́ fún.
Alhamdulillah.
Kò sí bó ṣe lè bú ibẹ̀ tó, bó ṣe lè bú wa tó, kó bú bàbá tàná, kó tún bàbá tòní. We still love him.
Àwa yìí nífẹ̀ẹ́ wọn.
We still love him.
A dẹ̀ máa máa nífẹ̀ẹ́ wọn.
And we satisfy with that love.
Ìfẹ́ wọn dẹ̀ yóò wá.
Yóò wà, ó dẹ̀ tẹ́ wa lọ́rùn.
Báwa là ń dán yìí.
Ẹ̀hẹ́n, gbogbo ntọ́ bá wù ọ́ fi ròyìn Markasi, ntọ́ bá wù ọ́ fi ròyìn Sheikh Adam, ntọ́ bá wù ọ́ fi ròyìn bàbá Mudiru tòní, ntọ́ bá wù ọ́ fi ròyìn wọn, gbogbo ntọ́ ń fi ròyìn wọn, ó yé wa, ẹ̀ nírú ẹ̀ ni.
Hayyakumullah.
Ẹ̀ nírú ẹ̀ ni.
Mashallah.
Ẹ̀ sì lé ní.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àfi táníyàn bá yí padà sí dáadáa lókù. Mo ti rí nu.
Ó sì rí ẹ.
Èyí ò jẹ́ kan.
Hayyakumullah sir.
Ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Mrs. Lami Sasa mo pè ń jò ní.
Bẹ́ẹ̀ni.
Àyíbẹ̀kọ́. Ó kọ̀ kan tá tún wá fún lónìí ní alábẹ́ àsásí.
Àtàyèsè. Alábẹ́.
Alábẹ́ àsásí.
Alábẹ́ bí borí láṣìírí.
Ó kọ Àfáṣẹ́ Abdulhakeem. Ó kọ rẹ̀ kan tó nù alábẹ́ àsásí. Bọ́ wọ́n lè tíráyè wọ́n bá lọ fẹ́ sásá bẹ̀rẹ̀. Ó ní ó sì fún ọ sá síbẹ̀ yóò sì fún ọ.
Aliyasubillah. Àtàyèsè.
Kí mo pè é?
Alábẹ́ àsásí.
Alábẹ́ àsásí. Ó tún wá fún un lóko kan.
Nke.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Àtàǹpàkò lọ́mọkọ̀rọ̀. Sọ ma pé àtàǹpàkò ní júwe ọ̀kan tẹ́lẹ̀ ni. Àmọ́ àtàǹpàkò tiẹ̀ kọ̀rọ̀ ní júwe. Òun ní júwe tí ń bẹ lábẹ́ aṣọ. Ó ti ó ń sùn jàre.
Mo wà pẹ̀lú yín tẹ́.
Àtàǹpàkò ní júwe.
Ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Kò júwe ọ̀kankan.
Subhanallah.
Alábẹ́ àsásí ni.
Ìyá àwọn alábẹ́ àsásí.
Ṣe rí ọ̀rọ̀ kan tó sọ ń jò ní kí n kọ́ bẹ̀rẹ̀ ń bí ẹ̀yìn òun torí yíyànnà náà ẹ̀rọ kọ̀ọ̀kan ni.
Ó dà bẹ́ẹ̀ sà.
Èyí sì ju máìkì ilẹ̀ ní aago 6.
Hayyakumullah.
Tóró tó ní dàtún sí.
Ó dà bẹ́ẹ̀.
Ọ à ń sọ ńgbà tí mo kọ́ lálà sí ẹ̀ níjẹ̀rin. Mo lálà sí ẹ̀. Mo display n tí ń ṣe, mo tú kalẹ̀, mo wá tírìtì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á jẹ́ kí ayé ọmọ wípé àrùn tí ń ṣe òun ni wọ́n ń pè ní narjas.
Narcissist.
Òun wá ń jẹ́ narjasiya. Narjasiya ló kọ ẹ̀. Ẹni tí àrùn yẹn bá ń dààmú, òun ni wọ́n ń pè narjasiya. Àrùn yẹn gan ni wọ́n ń pè ní àrùn ni wọ́n ń pè narcissism, wọ́n ń pè àrùn. Ẹni táàrùn ń ṣe ismul fáìlì òun narcissist. Naam, gbàtọ́ wá fẹ́ bú mi tí ọmọ tí è bú mi torí mo dáàbò púpọ̀, ó tó kó yìí ọkọ̀.
Ah, ó tó.
Ńgbà tí ó wá bú mi tí ọmọ tí è bú mi lọ́ba lè mú irọ́ kan lọ́ba hun lọ́ba ní núdì ti àwọn fámìlì ẹ̀.
Àtàyè ṣe. Òkè.
Ó ní ń bẹ lọ́dọ̀ òun. Ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Ó nígbà tí wọ́n ń bẹ lọ́dọ̀ òun yìí, ó ní wọ́n gbé wá bá òun ni, òun lòun wá yanjú rẹ̀, òun lòun paná ẹ̀, òun lòun ṣe gbá, òun lòun ṣàwọ. Ọ̀rọ̀ tó yìn fọ́ọ̀fù ọkọ pẹ̀lú ìyàwó.
Hayyakumullah sà.
Wọ́n wá gbé wá dọ̀ tiẹ̀ láti lọrin.
Hayyakumullah.
Kò sẹ́nì kankan lọrin mọ́.
Ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n gbé wá.
Ọ̀dẹ̀ wọn wá gbé wá. Àbẹ́mi máa tíráfù wá bá dán lu yín ni. Abẹ́ gbọ́.
Hayyakumullah.
Wọ́n á gbé wá dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ummul fitnat.
Masha Allah.
Àbí ummu narjasiyat. Ó ti yé. Ok. Ńgbà wá rí bẹ́ẹ̀ kọ́sìm.
Naam.
Àwa ní ọ̀dà, show us the video.
Àwọn agẹ́tì ẹ̀fẹ́ wo fíìmù yẹn.
We want to see it now.
Show us now.
Show us. Eh? Prove yourself. Àti ìrìkó ti prove ẹ̀. Ń jásí pé ó tún wá ṣépè lera rẹ̀. Òrìpáyé ọmọ rẹ̀ ti bàjẹ́. Àwọn ọmọ rẹ̀ tí ọlọ́lá tẹ́lẹ̀ ẹ ó lóun bímọ ẹ ń fa ọmọ léńjẹ kan kí báyìí bí inú wọlá fún báyìí.
Àwọn ọmọ wo lẹ ń wí o?
Ara àwọn ọmọ tó lóun bí.
Àwọn ọmọ tá a rí ta lè kó.
Ẹ ń jọ tá a lè kó ma ọmọ nìkan káàrí àrọ́kọ̀.
Àrí bàbá ọmọ, àṣírọ́ ọmọ. Ipe yẹn ọkọ̀ ṣe wáàsí láyé, àṣe wáàsí fún invisible. Àbí kílẹ̀ máa pè wọ́n?
Ayakumullah bẹ́ẹ̀ ni.
Àṣe wáàsí fún invisible. Àrí ọmọ, àṣírọ́kọ.
Ayakumullah.
Ẹni wá lóun bímọ yìí, àláfíà ti ń bẹ lára rẹ̀ níjọ́ kẹjọ ọmọ. Kò sí tútù ara lọ́mọ ń bẹ. Ìwọ́n á ń sọ fún Kọ́sìmù wípé sáàsì òde wa àmọ́ rọ́mọ, a sì rí bàbá ọmọ. Sáàsì òde wa, wọ́n sì gbowó kọ ọmọ jáde. Àwa sì ṣe wáàsí ńjọ́ náà, níjọ́ tí wọ́n bá aláyé jẹ́. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Tá a wá ní kò dáa kéèyàn ó ṣe irú adúrú nǹkan báyìí fún ẹni tó jẹ́ mùsùlùmí.
Ayakumullah.
Tá a sọ̀rọ̀ ẹ̀ ló fi wá pè wá ní wàásù. A sì sọ̀rọ̀ alhamdulillah, àárọ̀ ọmọ lóòótọ́, àti rí bàbá ọmọ, àwa náà wá di yòókì mọ́ títí di sínú ọmọ ìdàgbà.
Bẹ́ẹ̀ni. Òye wa àmọ́ tó wà.
Èyí ń dúró wa, ẹ rí i pé àrùn náà ní í ṣe.
Ẹ dákun, ẹ máa tẹ love and like.
Ẹ máa tẹ love and like, kọ́ máa flag ẹ̀. Ó ti bẹ àwọn èèyàn kalẹ̀ kún ó dúró kalẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Lóògùn Ọlọ́run. Ìtọ́ ọ̀fẹ́ gbọ́ ọ sì gbọ́ wọ.
Ọ jẹ kó bó, ẹ máa tẹ love and like, ẹ máa tẹ, ẹ máa jẹ wọn flag ẹ̀.
Ẹ pẹ́ sọ́njọ́ ni pé kò ṣeé fi sàlàfíà, kò ṣeé fi sọ.
Bẹ́ẹ̀ yẹn fi sàlàfíà sọ, yọ bá súnà jẹ́.
Àwọn ọmọ kan bẹ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ báyìí, àwọn ọmọ léjéléjé báyìí.
Ẹ sórí àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ yẹn, Kọ́sìm.
Ayakumullah.
Àwọn ọmọ kan dúró tì í lẹ́yìn báyìí táwọn láwọn ń jáná sí fún káì. Àánú àwọn tó bí àwọn ọmọ àwọn ṣe mí. Àwọn ọmọ tó kólókó ẹrú. Tọ́wá ni wọ́n máa roko abẹ́.
Ayakumullah. Kódà tèmi rò ní pé àwọn ọmọ yìí ó ti fà wọ́n lẹ́sẹ̀ o.
Ó ní wọ́n máa roko abẹ́. Àwọn ọmọ tó kó lọ, ẹ rí i pé èyí tó èyí kan ń bẹ tó ń sọ̀rọ̀ báyìí. Ẹ rí pọ́rùn rẹ̀ ti gùn, ó ti ṣiṣẹ́ àṣekára.
Gẹ́gẹ́ bí alábẹ́ àṣà sí.
La ilaha illallah.
Ọmọ yẹn ti sá sínú abẹ́ rẹ̀.
Ẹ sọ èmi ọ, ẹ sọ pé kíní o, kó búra kó tó ṣépèlé àwọn ọmọ rẹ̀ bọ́rọ̀ òun níjó wọn lẹ́yìn. Tó bá já sí pé àwọn ọmọ tí ń bẹ lábẹ́ rẹ̀ wọn ò ti roko abẹ́ rí.
Tọ́ ọ bá ti la wọn.
Ẹ parọ́ mọ́ pé wọ́n ro o, sọ ma pé ẹ sọ pé wọ́n ro àyíbẹ̀kọ́, àmọ́ wọ́n ṣépè pé wọn ò ro kálíbà, àmọ́ pé wọn ò ro rí.
Bẹ́ẹ̀. Allahu Akbar.
Ẹ wọn bá ro rí.
Allahu Akbar.
Kọ́sìm.
Allahu Akbar.
Èyí ò jẹ́ kan.
Ayakumullah.
Kọ́ wá níjọ wá lójú wá bá nígbà náà òun ní fídíò kan, òun ní nǹkan kan lọ́wọ́ tí ó sì lè play rẹ̀ fáyé. Kò mọ̀ pé àwọn èyí lu èmi yẹn ṣe social media.
Ah ah.
Kò mọ̀ pé yìí ní WhatsApp.
Rárá.
Èyí ṣe é rí ni o, kì í jẹ́ kí mo ṣe yìí ṣe é má kọ́ o.
Ayakumullah.
Alawasala abido yóò fìnà. Èyí ṣe é rí ni o, kì í jẹ́ pé èyí ṣe é má kọ́ o.
Karakumullah sà.
Ẹ gbọ́, ọ̀tọ̀ ni mo ṣe yìí ṣe é má. Ìjọ social media ti dé àti WhatsApp àti nǹkan kan, èyí ṣe kankan rí mbẹ́.
La ilaha illallah.
Ìjọ social media ti wá dé yìí ra big phone rí. Kékeré òun náà mo fi hàn jò ní bí n ti ń lo nǹkan mi, Nokia ní ń lò. Níjọ́ mo ti bẹ̀rẹ̀ Nokia, níjọ́ fóònù ti dé yìí change Nokia dòní.
Allahu Akbar.
Èyí ní big phone lọ́wọ́, àmọ́ gbogbo àwọn ọmọ mi ni wọ́n ní lọ́wọ́. Mo láti rírù nǹkan tó wí wọn. Àmọ́ bóyá àwọn àlìjẹ̀nù kan ni wọ́n wá lọ́wọ́ aránṣẹ́ òun ní àmà. Èyí òun jẹ́ kan.
Ayakumullah.
Èyí tó wí òun èsè tiwa.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá wa jẹ́ tiwa yari. Èyí òun jẹ́ kan Kọ́sìm, àmọ́ kò ní jọ wá lójú.
Ayakumullah.
Kí ni òní jọ wá lójú ni pé ìwọ yìí kan náà lọ wí pé bàbá Akéwùgbà Góòdì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá ń sàlékún dáadáa fún bàbá náà.
Àmín.
Ọlọ́run ń kúnlẹ̀ fún ọ, kó wọn kọ fẹ́ òun, kó o ṣe gbá. Wọ́n á wò ń jọ́ náà wípé kí ni òun ti ẹ̀kọ́ jọ mí lójú pé bàbá Akéwùgbà Góòdì bò ó.
Ọlọ́run mọ́jà lápàdà sí.
Ọlọ́mọdé bàbá Akéwùgbà Góòdì ọmọ àrà padà sí ibù.
Àmín.
Kí ni bàbá àwọn wá lára èyí tó dàbí ajígbánákú?
Masha Allah.
Ẹ̀yin náà rí ńgbà tó yí 360. Ó rí ni ẹ̀yin wá dàbí àwọn ké. Ó ti bá wọn. Kò sí nǹkan kan má jẹ́ ìròyìn ẹ̀ kọ́ máa wí pé kí n mo wò débẹ̀.
Ayakumullah.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Gbogbo ẹ̀yin fúláàtì lọ ìsàlẹ̀ ni.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Kò sí Ayakumullah. Ẹ mọ̀ bí ọ̀nà tí ìjọba tí wọ́n èdà. Ẹ kí yóò ti báyìí.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tẹ̀nígbà tó wá yí òun mo ní yé àwọn tó bí eléyìí mà sí nǹkan bí o. Àwọn òbí ẹwà kankan rárá. Láì ṣe bọra. Wọ́n bí ẹwà kankan rárá. Òun náà tún wá ní ẹwọ ọmọ mo ní bẹ́ẹ̀ ni ọmọ ní. Kọ́dà bàbá Akéwùgbà Góòdì bí wọ́n mo ní bàbá Akéwùgbà Góòdì yẹn mo ní bìlífù pẹ̀lú Ọlọ́run lára bàbá náà wípé tí wọ́n bá kó 20 million lé bàbá òun ò ní kówó òun tọrọ láyọ̀ kan.
Owó pọ̀. Tán bá kúlẹ̀, tán bá gbé sẹ́gbẹ̀ẹ́ wà láì wọ́n jì.
Ẹ ẹ gbèsè
Akéwùgbà Góòdì báyìí. Tán bá gbé wọ́n kúlẹ̀ báyìí. Tán bá gbé kiri sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Yóò sì tají.
Wọ́n jì pé èwo lélẹ́yìí.
Bó ti rí nu.
Hayyakumullah.
Ó ṣe yín fún wọn àbí ọ̀pàrọ̀ yín.
Bẹ́ẹ̀.
Ó tún wá ṣe nǹkan kan jọ kan. Ó lè gbà tí ń bá àwọn sàlàfíà tí ń bá wọn jà tí wọ́n jọ ń fa lọ́wọ́ ńgbà náà. Ó wá lọ kó àwọn obìnrin kan jọ. Olùkọ́ àwọn obìnrin kan tí yà ti jẹ àwọn wọn ò rún jẹjẹ. Wọn lọ́nà lọ́mọ ẹbí tí lọ lè sà wọ́n. Ó wá sà wọ́n wá àwọn tó bí ogún. Ó wá lè rán aṣọ jẹ̀lìbábà fún wọn, àwọn aṣọ ẹlẹ́hàá. Ó wá hàn sáwọn yìí lọ, ó já fáwọn tó ń pè tọ̀ yín fún yín lówó o. Àmọ́ ń tẹ́ ẹ̀ mọ̀ sọ ni pé àwọn ọkọ yín tí wọ́n á jẹ́ alùsùnà wọn ò tọ́jú yín.
La ilaha illallah.
Ọgbọ́ pé ìyà ń jẹ yín, ẹ pariwo fáyé pé ìyà ń jẹ yín.
Àgbọ́yé sà.
Ọfẹ́ fi yín òun bá àwọn yín òun jà ní o.
Bẹ́ẹ̀.
Àwọn yìí náà wá gbúbọ̀ sí pé ìyà ń jẹ àwọn akọ́dà, àwọn tí fẹ́ sá lọ, èkíní kan ebi ń pa àwọn òun ọ̀fá wọn ló ń jẹ, wọn ò ṣe gbá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣe stage making ni.
Àlejì ni gbogbo wọn.
Ó tó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ fi máa yí pé àrùn tó ń ṣe òun, àrùn òun ò lè fílẹ̀ láyé. Níjọ́ tí ọmọ Saheed Òṣùpá tọ́ lamẹ́ríkà tó ṣe kútùbà jimá tí gbogbo ayé ń kí Saheed Òṣùpá, àwọn náà ṣe àṣe program lórí ẹ̀ta kí pé á àṣeyọrí kan lélẹ́yìí pé ọmọ olórin ó ti dàáfà, ó wá di ìmáàmù lamẹ́ríkà tó wá dẹni tí ń ṣe kútùbà, gbogbo ayé ló kí Saheed Òṣùpá. Nígbà tí ẹni tí à ń sọ yìí, Alábẹ́ Asasi, barakallahu fika, nígbà Alábẹ́ Asasi tí ó jáde sọ̀rọ̀, ó bú Òṣùpá débi pé èmi ọmọ pé bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe rí eré ń fámìlì tiẹ̀ rí.
Alábẹ́ àsáṣí.
Ó bú Òṣùpá débi pé níjọ́ ọmọ kọ́ àwọn òmùní ah ṣé kẹ́ ẹ kú mi yìí ya wèrè kí n tó padà wá mọ̀ wípé wọn àrùn tí ń ṣe ni. Irú ẹni bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa, tó bá lóun ó yin èèyàn yóò bú yàn ni.
La ilaha illallah.
Bí ó ti wá lo ayé tiẹ̀ nù. Naam, Kọ́sìm.
Hayyakumullah.
Àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí ń fi mọ́tò wọn hàn, tí ń fi ilé hàn. Ẹ jẹ́ ń ṣe wáàsí fáwọn ọmọ àwọn, káwọn òbí wọn gbọ́, wọ́n lè sọ fáwọn ọmọ wọn wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wala tamudanna aynayka ila ma matana bihi azwajan minhum zaharatal hayati dunya linafutinahum fiha fihi warizqu rabbika khairun wa abqa.
A'udhu billahi minash
Ẹ jẹ́ ṣe wáàsí fáwọn ọmọ wọn. Àwọn ọmọ ọlọ́mọ tó kó sóko oko abẹ́.
الرحمن الرحيم ولا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم زهرة الحياة الدنيا
Ayayayaya. Àwọn ọmọ tí ń roko abẹ́. La ilaha illallah. Ó gbé tí mo máa jẹ dénú.
Hayyakumullah.
Á fà débi tí ó lámì.
Adédìbú ti lọ́rí.
Ń bọ̀ ọ̀rọ̀ mi lọ́rùn débi pé nígbà tí èèyàn bí single as ABC.
Simple as ABC.
Single as ADG.
Egigi. Adédìbú ti mọ́ríkàsì nù. Kì í dá wàhálà lẹ̀.
La ilaha illallah. Ah, é tìrí tiẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run, a tún máa fi tiẹ̀.
Torí pé kèé sobìn àwọn èèyàn gé ẹ máa dómi obìnrin kọ́ ọkùnrin ni. Kọ́dà yìí màkẹ́ tún wá díẹ̀, ṣé ò ní kíní ọkùnrin lẹ́gbẹ̀ẹ́? Kọ́mọ̀ jẹ́ pé bí wọ́n ti bínú torí wípé ìṣesí rẹ̀ yóò jọ ṣe sí obìnrin rárá.
Bàbá.
Ọgbọ́.
Hayyakumullah.
Ẹ̀hẹ́n.
ولا تمدن
Látẹ̀múdànà iná ìka
ما متعنا به
àdìwájà mìíràn. Ẹ dákun, látẹ̀múdànà iná ìka, ẹ má jẹ́ ojú yín ọ̀ràn mà ìlà máa tánà bí àdìwájà mìíràn. Ẹni tí ń so mọ́tò hàn yín tó ní ẹ máa ó ní ẹ má tó ohun tó èyí tá gbé jáde lónìí nì lọ́lá rí ṣe kíni kan rí ẹ ń fi ilé hàn yín kí ẹ̀rọ látọ́lọ́ ń ṣe fún mi tọ́lọ́ ń ṣe fún mi rè. Gbogbo wa náà sì rí wípé ọlá yìí máa wá, ọlá yìí máa pọ̀ púpọ̀ o, kọ́dà ojú ti ọ̀tẹ́ dọ́là lọ fa. Dangote máa ń bẹ́lẹ́gbẹ́ ẹ̀yà yìí ni.
أزواجا منهم
Àmọ́ Ọlọ́run lẹ gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ohun tó kójọ ní ọ̀tàn yìí jẹ́ zaharatal hayati dunya. A kàn fi dírẹ́sì ayé lásán ni. Gbogbo ohun tó kójọ òun lọ́lọ́run fi dírẹ́sì eré ilẹ̀ tílẹ̀ fi fáyìn. Ń bọ̀ farabalẹ̀ kílẹ̀ ọkàn fi fáyìn ni. Gbogbo létà ẹ̀rí táwọn èèyàn ń kọ́ sérí ilẹ̀ òun nǹkan mú lù ú fáyìn lásán ni, kò sí nǹkan kan mbẹ̀. Oorun tó sùn lẹ́ni ó sùn lé oníhà kan náà ó sùn, ẹ lè gbádùn ẹ̀ jura yín lọ o, àmúrun náà lórun jẹ́.
Hayyakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé sà.
Kọ́dà tọ̀hún tún lè jíire kí wọ́n má jíire.
Ìwọ́n lè gba bẹ̀dọ̀ hospital kí sọ̀hún sì jí kó tó lọ bí iṣẹ́ rẹ̀. Ilé àlàpà ló sì sùn. Zahara talẹ̀ hayati dunya. Èyí tó wí, èyí tẹ́ ń rí lọ́dọ̀ rẹ̀ ń ayé dírẹ́sì ayé ni. Lè fún tí náà hàn fi. Akànfẹ́ fi kó dààmú bá a ní. Ń bọ̀, ń bọ̀. Nínú tí náà ń fi òun la fi ń akànfi dúpọ̀. Ọ̀dà nísìn òun ló ní nísìn. Nígbà tó ní ilé tó sì ní mọ́tò. Táyé ọ̀wá yìnyín ọmọ ìwọ ló tún yẹra rẹ̀. Bí ẹ̀rí tọ́lọ̀ ń ṣe ni. Níjọ́ téèyàn bá sì ti wá jáde sẹ́ni tó kọ́lé bá jáde pé ẹ̀rí pé oore yìí pọ̀, ẹ mú ọ ya wèrè nu.
La ilaha illallah.
Àwọn èèyàn ní ó sọ fún ọ pé oore pọ̀, kìí ṣe wọ́n lọ sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ọkọ ìyàwó sin àbíèrè ẹnu bàbá àgbà ilé wọn ti gbọ́. Wọ́n ní pọ̀ tọ́ sẹ́nu ọkọ ìyàwó. Ọkọ ìyàwó wọ́n ló ń ṣe ìyàwó ọwọ́ agbádá, o tún wá gbélù kọ́pá, ọwá ń pè ọkọ ìyàwó, ẹ̀rí pọ́kọ ìyàwó sin àbíèrè. Ó yẹ káwọn èèyàn máa sunkún lé ọ lérí ni. Èyí tó tún ṣe òun náà tún ní ọyá ẹ tún gbé sí mọ́tò ọ̀kan tún rè, ẹ tún gbé sí bigini, ẹ gbé sílé ẹjẹ wọn rí gbogbo ẹ. Ẹ sára sí ìwọ lòún ròyìn tọ́lọ̀ ń ṣe fún ayé òròyìn ẹ̀. Ẹ̀ ń tẹ́ ń sí ọ̀hún náà ní ń sí ọ̀.
Àwọn ọmọdé advice nínà tí náà ń
Nínà fún tí náà hàn fi.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ lè roko pẹ́ ni o.
Ẹ má dààmú ara yín, ẹ̀yin ọmọ yìí.
Kẹ́ ẹ lè roko pẹ́ ló fà á.
Ẹ má dààmú ara yín. Ẹ má jẹ́ kí wọn kó tàn jẹ bá yín.
Hayyakumullah.
Ẹ wọn ò fẹ́rí tí yín náà gúnṣẹ́ pé òní dáa fún yín lọ́la. Ẹ má jẹ́ ọjà pé ibú tí ń kó bá yín tẹ́yìn náà ń bá ajá náà sì sí òun jọ àgbákò ọba ṣẹlẹ̀ sí ọkàn yín. Wàrídìkù rabbika khairun wà bùkẹ́. Wàrísùkù rabbika á sì kí Ọlọ́run. Kí ni rísùkù ni?
Okay.
Òun náà ni kéèyàn oníwàrí.
Allah.
Á sì kíkan ni. Torí pé bí ilé ti tóun kò tó wà, bí mọ́tò ti tóun kò tó wà, kọ́dà ọmọ bó ti tóun kò tó ìwà.
Tó wà.
Tí gbogbo ẹ bá bàjẹ́, ìwà ó sì tún ṣe.
La ilaha illallah.
Ọwá ní onímọ́tò rẹ̀ òlóde òrí òde rẹ̀ wọ́ lọ. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Onímọ́tò rẹ̀ òróde onímọ́tò yìí ńlé ọ̀wá róde yìí òrí wọ́ lọ.
La ilaha illallah.
Wọ́n náà wẹni tó lè gbé mọ́tò rẹ̀, mọ́tò ńláńlá, wẹni tó lè gbé kamọ́lé, ẹni tí ò lógun.
La ilaha illallah.
Ẹ̀gbọ́, ọwá lè fi mọ́tò ńlá kí ẹni tí ò lógun.
Ẹni tí ò láyé ò nítumọ̀.
Ẹni táyé rẹ̀ ò nítumọ̀. Ọwá lọ tán, tọ̀hún wá ronú, tọ̀hún wá bẹ́ jáde.
Ọya tẹ́lẹ̀ sórí ọya
Ọwá tàná sójú ní bá ń bú àwa lọ rẹpẹtẹ. Mo ní àwa ká gbé mọ́tò wá kí ọ. Òòró dèrè wọ́ lọ. Bọ́ ọ bá gbé mọ́tò òun dóde tọ́ bọ́lẹ̀ nínú rẹ̀, táyé bá ń kí ọ, tọ́ ọ bá lọ táwọn ni ìjọ òun kọ́ ní mú kíní jò ní. Ní tí wọ́n fi júwe rẹ̀ nù.
Ó ń mú kí.
Ìjọ òun kí ń mu yúgọ̀ tí ń jò ní.
Ó àtàyè ṣe.
Ní tí wọ́n fi júwe rẹ̀ nù ni. Ọ ti bá wọn. Ìjọ òun kí máa fìdí gba máìkì. Bí àṣà Pàsúmà ń jọ Pàsúmà, níjọ àwọn obìnrin bo Pàṣọ lójú agbo, ó ní ẹgbàá mi, wọ́n ti fìdí gba máìkì lọ́wọ́ wọn o. Ọlọ́run bá kẹwàá sọ́lá bí Pàsúmà. Nígbà ogun wọn ṣùgbọ́n lójú agbo ni. Nǹkan lọ́wọ́ làwọn obìnrin wọn, ó ní ẹgbàá wọn, ẹgbàá wọn, wọ́n ti fìdí gba máìkì o. Ara àwọn tí fìdí gba máìkì lọ́wọ́ àwọn àfa, Ọlọ́run lọ́mọ ya àfa tó ti pàdé lóde, tó ti fìdí gba máìkì lọ́wọ́ wọn.
Àwọn tí ń wálé ńkọ́.
Káwọn èyí òun jẹ́ tàwọn ọmọ. Fàyàkàsára máa ń bàgá tí ẹnu ni. Wà máa ta àdá wọn tọ̀gá wá sábà ní ránà lè wàgá lè máa ti àmì àwọn máa ti máa yí. Fàyàkàsára ẹ bá ń sọ fún kó ti ṣòfò.
Máa ń bàgá.
Ẹ ń bọ̀. Yàkàsára bàbá rẹ̀ ṣòfò lára ẹ̀. Tó bá yẹ pé wọ̀ yìí ni tí bàbá rẹ̀ fi kalẹ̀ lẹ́yìn tó ń júwe pé wọ̀ lẹ́yìn bàbá rẹ̀. Bàbá rẹ̀ ọ̀ lẹ́yìn.
La ilaha
Wàyà khasara máa ń bàgá.
Bàbá tó bí ọ ṣòfò. Jáde kàkàfẹ̀ kan ẹjá fẹ̀ kan làákà má bò ó má. Bàbá rẹ̀ ti ṣòfò.
Ya khasara.
Ya kàsára ma alkiyama bàbá rẹ̀ ọ̀dá bàbá rẹ̀ wà ní ìsìn sunkún lọ́hùn ni.
Wàyà khasara máa ń bàgá.
Gbogbo sẹ́sì bàbá òun lóun fọjú àárọ̀ rẹ̀ àtàlẹ́ rẹ̀ ṣe tó lóun lè sinmi, ọmọ òjì ó sinmi.
Wàyà khasara máa ń bàgá.
Ọba tàbúrò rẹ̀ jẹ́.
Wàyà khasara máa ń bàgá.
Ọ̀jábúrò ọ̀rọ̀ ráyè rẹ̀ lò. Yóò lòun sunkún. Ò wúlò nú ẹbí, ò wúlò fara. Àwọn ìwà àtẹ̀bí rẹ̀ ọ̀dà. Ẹ́ ntàbúrò rẹ̀ ń jẹ ọjẹ́, ọjẹ́ tó tún bàjẹ́.
Igbó lóbi tán.
Ó ti ó ṣòfò. Àwọn tó bí ọ, wọ́n ṣòfò lára rẹ̀.
Wà máa ń ta àdá wà tọ̀gá.
Akáàfà ó ṣe odidi iṣẹ́ kó ṣe wàhálà láyé, kó ṣe ẹrú sinmi mà láyé, kó wá jẹ́ pé wọ́n lọ́wọ́ á fi sẹ́yìn. Wọ́n wá ń júwèé pé ọmọ tanu alọ́mọ lágbájá ni.
La ilaha illallah.
Ah, ajẹ́pẹ́ àárín bàbá rẹ̀ àtọ́lọ́hun ò yanjú dáadáa.
Oh my God.
Kò gbọ́dọ̀ yanjú kó rí báyìí. Ah, eléyìí ọ̀dà.
Ah, eléyìí ọ̀dà.
Eléyìí ọ̀dà.
Àìlójútì.
Ọ̀dà.
Ìlójútì yóò
Kò sí pìrìsẹ́ǹtì wípé ọmọ àwọn àgbàlagbà rèé. Kò sí pìrìsẹ́ǹtì. Wà máa ń ta á dá.
Máa ń ta àdá.
Máa ń bàgá ya kàṣàrà òfò ní ọ. Máa ń bàgá ẹni tí ń fún àwọn èèyàn lóko abẹ́rò.
Wàtọ̀gá.
Bàgíyù nu. Almar'atul bàgíyù.
Alábẹ́ àṣà.
Alábẹ́ àṣàṣì. Wà máa ń ta á dá, ó tún wá kọjá àlà àwọn bàbá rẹ̀. Ọmọ dédé ibi tí àlà bàbá rẹ̀ ma. Nílẹ̀ Yorùbá. Mo ti sọ, báwọn ṣé Àdámù bá ṣe wá àsítán lóde ni wọ́n ń fún arábànà.
Ìrìjọ máìkì jí kú. Àfẹnusẹ́.
Ee, ilé kéwú bàbá rẹ̀ tó ń pé ńgbà náà ń bẹ ló ti ké ló ti ṣe nǹkan kan ni. Ṣé wọ́n mọ̀ wípé àwọn ọmọ márkàsì, àwọn àfáà márkàsì bíi mẹ́fà ni wọ́n tìtì ń lé kéwú yín? Wọ́n gbọ́ from the reliable source. Bàbá àmọ̀ kí bóyá mo hún ni bí ìhún ni wá jáde oní kò sí kan nú àwọn àfáà tí ń kọ́ wọn lé kéwú bàbá rẹ̀ tí wọ́n ń pè ní tìfùlí, al-ustasu tìfùlí.
Allahu Akbar.
Ọmọ kéwú Sheikh Adam ni.
Masha Allah.
Ó tíìtì nílùú yín rí nílé kéwú bàbá rẹ̀.
Allahu Akbar.
Kọ́dà Ọlọ́run ní kọ kútúbà fún bàbá rẹ̀. Kéwú márkàsì ni wọ́n fi kọ kútúbà fún bàbá mi rẹ̀. Àwọn ìtò bá wọn tú. Kéwú márkàsì wọ́n fi kọ. Kéwú Sheikh Adam àwọn yìí kọ kútúbà fún bàbá mi rẹ̀. Àwọn bíi mẹ́fà ni wọ́n tíìtì nílé kéwú bàbá rẹ̀. Ọ̀gbọ́.
Ayakumullah.
Nílùú ọ̀hún lọ́nà Adó Èkìtì. Àbọ̀nà Adó Èkìtì kọ́ lu wọn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn bíi mẹ́fà lọ́mọ márkàsì tí wọ́n ń tìtì inú ilé kéwú bàbá rẹ̀. Ilé kéwú ọ̀hún ìgbọ́ ókọ rẹ̀ rí láyé, wọ́n ẹ̀sẹ̀ gbọ́ lánàá ni tí wọ́n ẹ̀sẹ̀ ń ṣàlàyé fún. Kọ́ra yẹn gbọ́ yẹn sì gbókọ̀ bàbá rẹ̀ rí. Èyí ń túmọ̀ pé bàbá rẹ̀ ò ní star. Star bàbá rẹ̀ ò ju ọ̀nà lu yín bẹ̀ wọn náà lọ. Àwọn star kan lágboolé tí wọ́n yí pé àwọn àfa tí wọ́n béèrè dáadáa kí wọ́n tó mọ̀ yí pé ẹ dákun wọn ní wọ́n láwọn béèrè àfa bàtà ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á ìjẹ́ kìí ṣe àfọwọ́nà báyìí níjẹ́ báwọn. Náà làwọn bàbá yín. Ó wá ń fi bàbá rẹ̀ wé ògo gbogbo ayé pátápátá. Ẹ bóòlà yìí ṣe ń mọ̀ wọn ara yín ná. Àwọn bàbá yín tó jẹ́ pé Sheikh Ádámù ni wọ́n fi búùsì ògo wọn díẹ̀ níbi tó ọ̀rá tàdéhùn bí ọba sì wáyé Sheikh Ádámù àwọn bàbá yín ọ̀pá máyé lánìí.
La ilaha illallah.
Ẹ dákun, òǹkálùkù ń sọ̀rọ̀ mọ̀kọ́rá náà, wọn náà lè gbé dádì wá. Ẹ dákun, bọ́ọ̀lù àwọn yẹn ṣe mọ̀ ṣe.
Jìnnà síra wọn náà.
Nígbà tá a dé ẹbúrú sí Ádámù jáde, wọ́n lè gbá wọn dádì wá. Láti bo yín bó wọ́n ti bá ti bo síbo. Ah, ṣé bó rí pé ó kọ́ lé kéwú bàbá rẹ̀ ń ọ̀dọ̀ sí Ádámù náà ló ti gbá ni.
Bẹ́ẹ̀ ni náà.
Ah, so èyí ń wọn mi ẹ̀ mọ báwọn yẹn ṣe máa ṣe báyẹn. Ó yẹ kọ́ ọmọ dédé ibi ọmọ sì máa dédé ibi táwọn tó bí ọmọ. Ọ̀wọ́n lè ka ìpìlẹ̀ kẹwàá nǹkan wá àti ìpìlẹ̀ kẹwàá tẹ́ ẹ dérí bàbá àti ẹ̀hún gbogbo wọn ni wọn ò tó àfàṣà sì lì.
Nìkan.
Wàláì gbogbo ẹnu mewí. Wọn ò tó àfàṣà sì lì nìkan. Àfàṣà sì lì tó yẹ pé irú rẹ̀ Ọlọ́run ò tó ti dá ṣiṣẹ́. Àfàṣà sì lì.
Lọ́fà láìkẹjọ.
Tí wọ́n fẹ́ fúláàgì ẹ̀ ni.
Wọ́n ń tà tí.
Àwọn yóò ti ṣòfò.
Ẹ gbọ́ tán pẹ̀lú ògùn Ọlọ́run.
Àwọn ti ṣòfò.
Ok, ẹ rí bẹ́ẹ̀ ṣe kú.
Àsìkò yìí ń tu lọ́wọ́ lásìkò yìí ni. Àwọn ti ṣòfò.
Lásìkò tó le.
Ọlọ́run ti fúláàgì ayé tiwọn mu. Ẹ̀yẹ́ máa ṣe kọ́ máa fúláàgì ẹ̀.
Ẹ rí bẹ́ẹ̀ ṣe kú sẹ́gbọ́.
Ẹ dákun torí Ọlọ́run jàmá.
Àyákúnmọ́lá.
Mọ̀lánà Shehu Ṣáṣìlì.
Nìkan.
Ó ju grandfather tiẹ̀ lọ.
Gbogbo òpin lẹ́yìn wò tó.
Ọmọ akéwù ṣe káàdà. Ah, ẹ dákun kúlẹ̀ tẹ̀ ń tó ń ṣe báyìí gan.
Wàláì kò yẹ kó dá sí ajá
Ọmọ wọn ara rẹ fa. Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán.
Kí lọ jẹ yó ọba tí mẹ́tẹ̀ẹ́ yà yìí.
Èyí tó wá parí ẹ̀kọ́ sí.
Àyákúnmọ́lá.
Yẹn wá yíyan fún ọ yányán.
Ó dà bẹ́ẹ̀ ẹ kílẹ̀ Àní ẹ kílẹ̀ rẹ̀ sà.
Yẹn ń wọlé yányán. A ní obìnrin nílọrin tọ́jà àfà tó jẹ́ onímọ̀ wọn pọ̀.
Tó yanjú.
Wa ala rasihinna ìyàwó abá àti molúwa sí al-Hidaya.
Adamallahu hayataha.
Ala rasihinna first class, first in number. Àwọn obìnrin pọ̀ ńlọrin tí wọ́n kéwú Inú àwọn ọmọ tí wọ́n kéwú ńlọrin tájóbìnrin, ilé ọ̀kẹ́ Mudarrisa Haruna Rasheed, ibẹ̀ ló ti jáde ilé kéwú. Kí ló pẹ̀? Balkis, ibẹ̀ ló ti jáde ilé kéwú. Ń sì ń wọ́n sì tààyínú ẹ̀ gẹ́gẹ́ bí Mudarrisa ilé kéwú Haruna Rasheed. Òun ló tún yẹ́bùtẹ̀gí àti bàlágà bàlágà tí wọ́n tó ń wíwú kú. Òun ló lọ lẹ́ẹ̀tù ọ̀hún tàhálílù nàhàwí àti tàhálílù sàrfí méjèèjì lè yanjú ẹ̀. Ọkọ̀ ń kéwú, ọmọ tó bínú ni.
Wàláì.
Tó bá yẹ kó bá bímọ lóòótọ́, ọmọ tó bínú ni. Òun ló wá yanjú ẹ̀ fún wọn. Tún wá lè mú ọmọ kan wọn sálísà ìdádí sá ọmọ sálísà ìdádí tí wọ́n mú wá yẹn, òun náà tún wá wọn sọ́ọ̀fù yẹn. Ọmọ tí ń bẹ́ ń lé kéwú lọ́wọ́, ó tún wá wọn sọ́ọ̀fù. Èyí ń jẹ́ àmọ̀ pé ó kéwú. Àwọn kọ́sìm kò kéwú.
Hayakumullah.
Sẹ́mà pé àwọn ọmọ àfáà máa fẹ́ ṣe fáàrí ọmọ àfáà? Ara ń tó kó bá ọ̀nù ni fáàrí pé bàbá mi àfáà ni, bàbá mi àfáà ni. Ó sì mójútó kéwú. Ọmọ pé hasu ó gbé ọmọ tí òní ó gbé wá fún ọ lánàá.
Allah.
Ọmọ ro hasu tí ó gbé wá òní wájú ọ sínú ojú ọ̀nà dáwà ọ̀wá sí ní tí èèyàn jú ẹ̀.
La ilaha illallah.
Sábdùlá Hakim.
Ayadakum Allah bi nasrihi.
Ọgbọ́kọ́sìm.
Hayakumullah.
Tó bá yẹ kó bá mọ̀ pé bó ni ó ti rí nìyí, yóò dúró kéwú lánàá. Wọ́n sì ní ó dúró kéwú, ó dúró kéwú ni.
Wá tẹnumọ́ látara bàlágà.
Yàbùtà látara bàlágà, wọ́n bàlágà, wọ́n bàlágà bò.
Wọn ò jó tó bá ní bàlágà níbi kọ̀bílà àwọn
Ẹ àwọn kìíní ẹ.
Kọ́sìm.
Ó ń gé wọn débẹ̀.
Àwọn kéwú tí ń bẹ lẹ́nu ẹ̀tẹ́ rí tí ń ké tó rò fóun kéwú yẹn, àwọn ẹ̀gbọ́n lẹ̀ kéwú tí tó bá lọ sí ilé kéwú bàbá rẹ̀, ó ti máa kìí wọ kíláàsì. Àwọn ẹ̀gbọ́n lẹ̀ kéwú kan tí ọkàn fi ti kọ́ bí àwọn èyí tó dànù, èyí tó wá kó sápò Òun lọ wá píngbà náà lọ dàfà lọ wá píngbà náà.
Àwọn kéwù ẹ̀yìn síra. Kí làkàyò ti máa gbóná.
Òun mo ju mo ma kéwú jù ọ lọ, mo tún ọmọ èké ló pè mí ni, mo ma kéwú jù ọ lọ, gbogbo nǹkan mi jù ọ lọ, ọmọ kéwú jù wọn lọ, ó sì ń pé yẹ́bùtẹ̀gì.
Látara bàlágà. Àwọn àsọ̀wá ti kó sí mù lérí.
Kọ́sìm.
Hayakumullah.
Èyí wọn náà jẹ́ kan bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀ sà.
Ìyá wa Al-Hidaya, ẹ wá wo nǹkan o.
Àyàtà.
Ìyá wa bá ti mọlúwa sí, ọmọ alájà wa bá ti mọlúwa, ọmọ àpilẹ̀nu o.
Gángan.
Ìyá tó bí wọn àfà, ìyá ìyá wọn, bàbá ìyá wọn àfà, bàbá tó bí wọn àfà, bàbá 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 àfà. Ókè, ìyá náà wá kéwú Al-Hidaya.
Damallahu hayataha.
Ọkọ rẹ̀ àfà wa ni, ìyàwó àfà tiwa ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá Ọláyíwọlá Al-Imam tí ń jọ́ ọmọ kéwú Sheikh Yahaya lókè Agodi, táwọn náà ń jẹ́ ọmọ kéwú bàbá Alágége tòní.
Masha Allah.
Àwọn sì ní rọ̀yísù nìkọ́bà markasi fún àwọn shabab, àwọn aláṣáájú wọn.
Bẹ́ẹ̀ni.
Òun ló wá fẹ́ ìyá wa Al-Hidaya yìí. Al-Hidaya yìí wá rẹ̀ àfáà ní tọ́ ma kéwú. Ọgbọ́ àfáà yìí, dákun àfáà ìfárò yẹ, dákun torí Ọlọ́run, ẹ má gbé làákà yìí mi kúrò níbi tí ń ṣe. So kí ni mo wá fẹ́ ló ń bẹ̀ ni pé ìyá yẹn kéwú, àtòun àtọkọ ẹ̀, ilẹ̀ Lárúbáwá ni wọ́n lò, Cairo ni wọ́n ti ké, wọ́n sì pẹ́ ń bẹ̀ wọ́n bí àwọn ọmọ sí. Tẹ́ bá wá gbé obìnrin kalẹ̀ pé ó sọ̀rọ̀ fàṣọ́hà kéwú, ọ̀gbọ́.
Hayakumullah.
Fàṣọ́hà kéwú ńbẹ, yóò bá tó yanjú ńbẹ, ọ̀dàlà hàn ọ̀rọ̀, ó tún wá dùn ún rí.
Lálàáfíà.
Ah, ó rí bí ìyá òun ti ìyàwó àfa wa ni, kò sí nǹkan kan kárò yẹn.
Wọ́n jẹ́ nǹkan gidi ló fà á.
Ó dúó, ó tọ́léyà, ó ní ẹwà, ó ní àìtì.
Masha Allah.
Tó bá yọ ẹ máa pé èèyàn ní bọ̀ wáyé, bó ti wá ní gbogbo ẹ̀ tó, bó ti wá ní gbogbo ẹ̀ tó, tó sì nímọ̀ tó ní gbogbo ẹ̀ tó, Ọlọ́run wá sí ló ń sìnà.
Alhamdulillah.
Alhamdulillah.
Kọ́sìm.
Hayakumullah.
Kò ní stay kan lẹ̀ yìí.
Wàláì.
Kò sẹ́nìkan tó lè wí pé stay nìkan rè fún.
Lára àdìdáyà.
Kò sérí bìnrin tó yàn ọgbọ̀ ń bọ̀ máa kò sí lẹ́nu àfa yìí, farabalẹ̀. Bẹ́ẹ̀ mi ní ń wí nǹkan mi. Kò ní stay kan
Akramakumullah.
nínú ilé bàbá tí wọ́n ti bí, kò bá bẹ̀ jẹ́.
Masha Allah.
Inú ilé ìyá kò bá bẹ̀ jẹ́. Nílé ọkọ kò bá bẹ̀ jẹ́. Kò síbi wọn ò ti fẹ́ràn rẹ. Gbogbo mi tá a wí tí wọ́n ń pa wà la ní nǹkan wa, wọ́n ń proud pẹ̀lú ẹ̀ pé àwa la ní. Ìlọrin náà tó wọ́n ń proud ẹ̀, Emirate ń proud ẹ̀, Ìlọrin gá tó ń proud ẹ̀ wípé nǹkan wa ni, kọ́dà Kwara ń proud ẹ̀.
Masha Allah.
Ọ̀wá sí tí o ti fi wáàsí dá sí rí. Wáàsí rẹ ti tún ọkọ àtìyàwó ṣe, wáàsí rẹ ti tún ẹ̀gbọ́n àtàbúrò ṣe, wáàsí tiẹ̀ ìdí tó fi ń gba máìkì.
Masha Allah.
Bàbá.
Lẹ́kṣọ̀ tiẹ̀ ń da nǹkan rú ni, kò tún nǹkan sí. Ok, àwa rí bẹ́ẹ̀, Ọlọ́run wá fún ní ọmọ wọn Mansur Din Abdulsalam, ọmọ ìyá wa Alidaya ni. Nígbà tí wọ́n ń bẹ́ ń Darul Ulum, ṣe ẹ̀sìn ní ọ̀hún àbí mẹ́sìn ní ó sí ní ọ̀yìn ọdún 2 lè sínú àwọn Kásìmù lọ́mọ àwọn táwọn sọ yìí. Nígbà wọn bẹ ẹjọ́ àwọn ṣe tàwọ́jí ẹ̀yìn ṣe ìdádí ní Mufadali yìí ní kíláàsì wọn, fọ́ọ̀sì ní gbé.
Òun nà kí buhamu.
Òun sì nà kébùn àmù lọ bá jáde ní ọmọ ìyá wa Alidaya yìí. Àfa Muhamilu tó kú yà yìí ní sinna ń ṣe òun ni mọ́sírí fún wa. Ọmọ àfa wa Sanusewu.
Yusuf.
Yusuf, àfa Sanusewu, Muhammad Yusuf Usman, ọmọ bàbá wa Sanusewu, òun wa gbé second.
Tọ́dì.
Third ní ma gbé.
Mukaram Abdulaziz.
Mukaram Abdulaziz.
Ọmọ Ọ̀yọ́ lòun.
Ọmọ Ọ̀yọ́ lòun, òun wa gbé second. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn náà ni káì àgbákan ni wọn. Ara oore tọ́lọ̀ ń ṣe fún àlùfáà wa gba Sanusewu nù. Ọmọ yẹn náà ma ọmọ ìyálà yakéwu lọ́mọ àfa Sanusewu yìí, ọmọ ìyálà yakéwu. Bẹ́ẹ̀ ni Mukaram yẹn náà, bẹ́ẹ̀ wá ní Mansuru yìí. Mansuru yẹn, eré rẹ̀ ń hó fún mímọ̀ ni.
Tó fi kú olè kéwú.
La ilaha, ó sì há odidi alukurani ṣe rí. Ìlú wo ló wà nísìnyí àfà? Canada ló wà.
Ìmáàmù ni.
Ìmáàmù wa ní Canada báyìí, ìmáàmù ní ń ṣe wáàsí nílùú èbó ló wà tí ń ṣe wáàsí. Ara ìntájú min ìntajá ti ìyá wa bá àti molúwa sínú ọmọ tó pòdúsì fún bàbá wa Ọláyíwọlá nù ni èso tó jáde lára ẹ̀ tó pòdúsì fún un. Kọ̀ wá kọ̀ àgbọ́jà àwọn àtọkọ rí, kò gbó ọkọ lẹ́nu rí. Wọ́n bá fẹ́ lọ wá sí tọkọ bá ní má lọ òde orú òde tó ń lọ wọn ìfẹ́ bẹ́ẹ̀ má lọ, yóò lè bẹ́ wulẹ̀ ni alóhùn ọ̀lọ́. Gbogbo òde tẹ́ ẹ bá ti bá yàrá tí mo lọ wá sí, ọkọ rẹ̀ lọ́yọ̀ǹda pé ọ lọ. Wọ́n bá sì dóde wọn ni "Ah, wákàtí kan wọ́n dá fọ́kọ mi, ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ máa lọlé." Yóò ṣe bẹ́ẹ̀. Ọkọ tiẹ̀ dà?
Àwọn òsì kúrò ní ọkọ rí.
Wọn ò lè kúrò ní ọkọ.
Ayakumullah.
Ẹ mọ̀ pé ìyàwó bá tí mo lọ wá sí bí dà?
Masha Allah.
Ọkọ tiẹ̀ dà? Ọmọ tiẹ̀ dà tọ́jà ṣe yọrí? Ìwọ àárọ̀ máa sùn, àwọn lè sùn mọ́tò ẹ̀kẹ́ gbé kíní òun ti ń ẹgbẹ́ kíní òun dààmú rẹ̀. Ọ̀n kálukú ń sún ọmọ tó yanjú, wọ́n lè gbé mọ́tò wọ́n ní, ọ̀yá ẹ bá ẹgbẹ́ kámẹ́rà sí di mọ́tò, ṣé mọ́tò lọ́mọ?
Ayakumullah.
Òun lọ́mọ rẹ tí ó yanjú tó lè fi ṣe fáàrí pọ́ ọmọ tí mo bírè lórí báyìí rẹ ti bàjẹ́ báwọn.
Wọ́n lè yí.
Àwọn yí 360.
Àwọn tá lọ yí fún.
Ìwọ náà ní yí fún kọ́sì.
Èmi kọ́ tó bá kù mí kù ú, àwùtù bìlà.
Tọ́ bàbá.
Àwùtù bìlà.
Tẹ ẹ bá fẹ́ hàn lé mọ̀, ẹ dẹ́ ọ sí, ẹ dẹ́ sí ọ.
Bàbá, ẹ ṣàánú mi, kò dáa. Ẹ jẹ́ láti bọ̀ tán.
Tọ́ bá gbọ́ mú.
Ẹ jẹ́ láti bọ̀ tán.
La ilaha illallah.
Ayakumullah.
Ah.
Bàbá yẹn gbà mí lọ́sùn.
Tó ẹ̀yin náà wo nǹkan àbá wa.
Akramakumullah.
Sẹ́ẹ̀rí wípé kò jọra wọn, kò jọra wọn. Ya khasara man baga.
Wà máa ń ta àdá.
Wa man ta'adda wa tọ̀gá. Ta'adda. Lè mata àmì àwọn mátìmá yìí. Wà man ta'adda, ọkọjá àlà, ọkọjá àlà àwọn bàbá rẹ̀. Ibi tá mo búra pẹ̀lú ọba tó ní Kaaba, tí bàbá rẹ̀ bá ń bẹ láyé, wàláhì bàbá rẹ̀ ò ní sọ ń tọ́ sọ òun sí mòdìrú. Wàláhì bàbá òun ò ní sọ. Ah, bàbá rẹ̀ ò ní sọ. Ẹ sọmọ dáadáa pẹ̀lú oye àwọn òró ọmọ bí lára rẹ̀. Ó tún wá jáde, ojú ó tún wá tì, ó tún wá jáde. Ee, bẹ́ẹ̀ ni kíní ọkọ òun ni ẹ̀gẹ́ ní nǹkan pé kíní ọkọ rẹ̀ kọ́ ó mú dà, ebi wọ́n ló ní nǹkan rẹ̀. Àyèrí ibùtọ̀ wá ń ṣe lẹ́yìn rẹ̀ yìí ń kọ́. Ọ̀gbọ́. Ṣé báwọn ọkọ ọ̀hún tó Ọlọ́run fẹ́ náà, ṣé bówó eré rẹ̀ tó ń kólé rẹ̀ lérí làwọn ń kó ni wọ́n fi ebi náà wọ́n fi ń lọ. Kìí jẹ́ pé kọ̀sọ́kùnrin kan tí ó rí ọ tí ó pọ̀ wọn fi ọ, àmọ́ àwọn ọkùnrin bá jẹ́ olójú kòkòrò, àwọn wò pé ẹ̀já kówó eré ẹ̀, ẹni tí ó bá sì kówó eré yóò wọnú yàrá náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báyìí nísìnyí ẹ̀sùn kówó kalẹ̀ àtọ̀rẹ́ lomi tí ó tún nájà rẹ̀ bí wọ́n ti lo ayé tiẹ̀ tán nù. Atiman makidiya. Kudiya kudiya al-amru.
Inshallah.
Kudiya al-amru.
Ọmọ pín abẹ́ kí báyìí.
Kudiya al-amru.
Abẹ́ ọ̀fẹ́.
Bó ti lo tiẹ̀ tán nù.
Inshallah.
Èyí tó ṣe fáwọn ńlọrin làwọn ròyìn yìí. Bàbá tó wá ní ọwá rí ìyá bàbá tí mo lúwa sí ọwá nígbà náà wọ́n jọ pè yín sí márkàsì, wọ́n ọjọ́ pè yín. Ìyá oní ìwọ nìkan lọ́lọ́ ìyá bàbá tí mo lúwa sí, mo búra pẹ̀lú ọba tó ní Kaaba, Kaaba mo tó fi búra yìí.
Hayyakumullah.
Ẹni ọba àmà kọ́ lọ wádìí ìpè sólóòótọ́ ni wọ́n jọ pè wọ́n. Ẹ gbọ́ confam ọgbọ́n tá a wí ni àní ọkọ ìyá àlìdáyà ọkọ rẹ̀ sẹ́ ọmọ kéwu bàbá lágége ni. Bóun ó ṣe wá pé ìyàwó wọ́n dà ọkọ ni ó sì lọ.
Inú ilé rẹ̀ ni, inú ilé ẹ̀ ni.
Kò dáa, kò dáa.
Kí ló tó ń parọ́ pé ńgbà náà wọ́n jọ pè yín, wọ́n jọ pè yín? Ẹ kí ló tó ń bá yàn ló kọjá tó ń pa pè wọ́n nígbà tí wọ́n pè wọ́n tí wọ́n lọ? Ẹ lè wádìí, ẹ bá a pé rọlọ́pàá alábẹ́ àṣáṣí ọgbọ́kọ́ sí.
Àkùnlà, àyàn tí bà mí ló kọjá o.
Kí ni wọ́n ń wí?
Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Kí ni wọ́n ń sọ fún ọ?
Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Tí wọ́n pè lọ́kọ ìyàwó tuntun ni, ọkọ ìyàwó tuntun.
Wà lẹ́yìn ìjẹ́ ìgbòjòkó ẹ dákun tó Ọlọ́run o. Ṣé ìpọ́jú wà tàpàkùn mi báyìí?
Ẹ kọ́sìm.
Náà.
Ọwọ́ àǹsì jù lọ dáadáa, àmọ́ ẹyọ dúdú bákan náà.
Ṣé tó wá rí àjọ àmájì àjọ dúdú. Èmi tó wá ga.
Àmọ́ wọ́n ga.
Ibo làwọn.
Ẹ ọmọ dẹjúlẹ̀ wáyé wọn lẹ́lẹ́ ni.
Oyè nasa.
Yóò fi mọ́tò gbé ọ.
Mo ní mọ́tò.
Ọgbọ́ jama níta ń fi ń ṣe fáàrí, òórí mà fi ṣe fáàrí, òórí bẹ̀rù Ọlọ́run fi ṣe fáàrí. Wa khairu libasil marihi ta'atu rabbihi.
La ilaha illallah.
لا خير في من كان
Lillahi asiyan. Ntọ́ aṣọ orí téèyàn wọ̀, òun náà ní kéèyàn tẹ̀lé tọ́lọ́run.
La ilaha illallah.
Àti lé ní inú tí mo héètì jù láyé ní kéèyàn máa chẹ́rìsì ọlá ayé. Wọ́n máa héètì kìíní yẹn gan. Ọlá tọ́já sí wípé ọlá nísìnyẹn lè jùlẹ̀ tí ọmọ bá tiẹ̀ lọ.
Adáyébá ni àdèmá dálẹ̀ ni.
Ìwà ni kó o mójútó. Ọgbọ́ antikhadimatul jismi. Gbà wo lọ fẹ́ ṣe rí ibú pẹ̀lú kọ́ ọ máa sin dúkìá, materialism,
Masha Allah.
spiritualism, àbí òun lọ dáa kọ́ ọ gbọ́lá fún, má gbọ́lá fún materialism.
Ayé ló mọ.
Wá àṣìkà mọ̀ tó ṣe fún ọ lónìí.
Hayyakumullah. Ọlọ́run jọ gbọ́.
Náà tó bá lọ́la pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn èèyàn pàdé wa ní dédé àsìkò yìí, aago 5 náà, insha Allah. Mo wá fẹ́ ka àwọn obìnrin tí wọ́n ti lo ayé, tán ti ń lò ó bọ̀ wá, tán jẹ́ àwọn obìnrin al-alimatu albarizat fil alam al-islami, al-alimatu albarizat, àwọn obìnrin tí wọ́n ní star, tí wọ́n dẹ̀ ní contribution sínú Islam nínú àwọn tó ti lọ. A wà kà wọ́n, a kà wọ́n sàhábí, a tún kà wọ́n tí èsì sàhábí. Ó ti yé báwọn, a bá wá kà wọ́n, a máa dákọ wọn, a tún wá mọ̀fádàl ọba mi mọ̀sọ́fọ́ ọba mi kọ́, a tún wá sọ àwọn obìnrin tọ́já sí wípé a sọ àwọn àkúwálù àwọn àfáà lóbìnrin, ọ̀rọ̀ tí wọ́n fi ṣe wáàsí fúnra wọn, táwọn obìnrin fi ń ṣe wáàsí fáwọn obìnrin Wọ́n dá sọ́rọ̀ ayé.
tí wọ́n dá sọ́rọ̀ ayé.
Ẹ kọ́ fún wọn, ọ wàá kà kẹ́ ẹ gbọ́ wáàsí lẹ́nu àwọn. Bí wọ́n bá ti kú, wọ́n ti kú, àmọ́ ọ̀rọ̀ wọn tí wọ́n kọ́ lẹ̀ yẹn ń jí ìrántí wọn padà. Kí ni tí wọ́n kọ́ lẹ̀ tí ó jí ìrántí rẹ tó o bá kú tán? Ṣé mọ́tò ni ó jí ìrántí rẹ? Ṣé ilé ni ó jí ìrántí rẹ? Kí ni tí wọ́n kọ kalẹ̀? Wáàsí wo ló ṣe? Play wáàsí rẹ tó lè jí ìrántí rẹ ńgbà tó o bá kú tán. Play rẹ fún wa lórí mídíà. Gbogbo àwọn obìnrin tá a sọ yìí, kò sí ìtọ́sọ̀rọ̀ àtàǹpàkò. Àmọ́ bí ó ti rí tíra àgbákò, gbogbo kó wá ní kàtírà tó dáa, wọ́n lè gbé tíra àgbákò wá. Ẹ mo ní tíra fún, mo ní tíra fún, ní tíra wo ló ní tó ngbà tíra wo ló ní tí ń tiẹ̀ ń dùn mọ́ ọ̀rọ̀ wo ní dùn mọ́ lẹ́nu gan? Ṣé tíra tó ní fún, ṣé tíra ìbádà ni? Mo ní tíra fún tí ń wí, ṣé tíra ìbádà lọ́jà kọ̀ ẹ̀dùn sàláàtì àbí kí ni tó ń ṣe báyìí?
La ilaha illallah.
Àmọ́ tí ń ṣe wùn kí ni yẹn lágbára gan. Gbogbo ń tẹ́ rí inú kíní yẹn, inú symptoms yẹn ni pé gbogbo ẹni tí kíní bá ń dààmú, gbogbo tí ń bá ń ṣe, yóò máa rí nǹkan òun bíi dáadáa. Gbogbo ń tàn wí ní sòun ọ̀ understand wípé n tóun ṣe rí ibú ni, eré ire ló pè.
La ilaha illallah.
Àbí káwọn tó jẹ́ bí rẹ̀ kún ṣàánú ẹ̀ fa. Ẹ má dáadáa rẹ̀, ẹ má po òun lọ́mọ kì í mà lóhun nìkan, ẹ má dáadáa rẹ̀. Orí pé bí ṣe ń bá a lọ ní tọ́ báyìí bá a débì kan, àbá yóò fa aṣọ mọ̀lẹ́bí ya tẹ́nì kí àwọn generation tí ń bọ̀ wá lẹ́lẹ̀kẹrin wọn ò ní rí aṣọ wọn náà padà.
La ilaha illallah.
Èmi ti ń bá a lọ yìí.
Mọ̀sàgbá kò lójú ẹ o.
Ẹ wọ́n ní sè bàbá ń bàbá ṣe ń bẹ aláǹkì àwọn jẹ́jẹ́ nísìnyí wọn lọ jẹ́ àmọ́ rántí ẹ̀.
Ẹ dákọ̀ pa kẹ́rẹ́ tì wọ́n.
Bí ẹ bá jẹ́ kó jẹ́ lérí bú ọmọ. Ẹ èyí òun jẹ́ ọ̀kan.
Hayyakumullah sà.
Nǹkan mẹ́ta ń bẹ tó yẹ kí n máa kópa nu báyà. Bí mẹ́tẹ̀ẹ̀ta ò bá pé sára rẹ̀, mọ àzúọ̀ yìí pé méjì ń bẹ lára rẹ̀.
Tá nàbì sọ fún wa.
Sallallahu alaihi wasallam.
Nǹkan mẹ́ta tí máa kó parun báyà.
Kí làwọn nǹkan yẹn?
Alákọ̀ọ́kọ́, ṣúhún mutọ́ọ̀n. Ṣúhún mutọ́ọ̀n. Ahun. Kéèyàn ọmọ lè fún yàn nǹkan àbí kọ́ sá máa wọ̀nyàn sí lẹ́rú. Èèyàn ò rí i pé ahun ń bẹ lára rẹ̀, tọ́ra àwọn ọmọ tán dúró tiẹ̀ lẹ́yìn wọn, ìyá ń jẹ àwọn ọmọ yẹn.
Wọn ò jẹun yó.
Èyí kan tí ń jáde tí ń sun rárá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń ìyá ń jẹ.
Ìjàngó lómi.
Ìyá ń jẹ. Ah, owó kọ́sìmù ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ ọmọ ló bú bẹ̀.
Bàbá, ẹni táwọn kìnnì kan ní tán yọwọ́ sí. Èmi ní ìbí ìgbà náà.
Òun ni ọgbà.
January ni wedding.
Òun gáfẹ́ náà. Ọfẹ́ náà ọ. Kọ́sìmù yọ gbé kìíní sí lójú àbá yìí. Yọ la ọ. Yóò rún ọ. Yọ fọ. Wọ́n ní 10 January wọ́n ṣe wedding rẹ̀.
Àgùlà ṣé kìí ṣe kó ti rí báyà àtàpàkò mi báyìí?
Ẹ̀tọ́ ọ̀rọ̀ bí ó ti fi hàn nù.
Mo máa dára.
Èyí ò dúró báwọn.
Ayakumullah.
Ahun bí ọba àwa ẹ̀kan bá ní ọ̀la kan bá ní ọ̀la ahun wípé àkọ́dẹ láhun sí wa kọ́dà yẹn ń fún wa lóúnjẹ àárọ̀ àtọ̀sán àtàlẹ́.
Ahun tèwo, ahun owó àbí ahun?
Sápé láhun. Kò ní láhun tọ̀hún, àmọ́ ó láhun owó. Ọ̀gbọ́ tán bá ní ọ̀làhun owó, èmi náà bá yín jiyàn. Ṣé ẹ ní ọ̀làhun owó? Á mo gbà fún yín pé ọ̀làhun ẹ̀ nínú mẹ́ta. Wàháwá mo tábàrùn. Ìfẹ́ ẹnu kò sí ẹnu lè bá mi sọ pé ò ní fi ẹnu. Tinú mi ní í ṣe òun ló kó bọ́nú ẹbí. Tinú mi ní í ṣe òun ló kó bọ́ nínú ìlú. Ọ̀gbọ́ ìlú tó pòròdúsì rẹ gan, ìlú àwọn gan sábà máa wípé ọ̀nà bọ́lẹ́lẹ́ yà gbà wá tó fi wá jókòó ní production wa.
La ilaha illallah.
One of our production nílùú yìí, ìlú òun gan sábà máa.
La ilaha illallah.
Ẹ̀rí táwọn produce ń lu wa ni.
Wallahi.
Ìlú nǹkan sábà mọ̀ pé ọ̀nà bọ́lẹ́lẹ́ yà gbà wá tó fi wá wọ̀ lu tiwa wá. Wọ́n máa júwe rẹ̀ pé inú production wa lọ́wọ́.
Ó sákò lálẹ́ kìámà ni.
Ọ sákò lọ́hùn.
Ó sákò lọ́hùn ni.
Kò dógbẹ wà.
Ọlọ́run ìgbéde ẹ̀ tán. Ó bá bẹ́ kó láti.
Kọ́sìm.
Ayakumullah.
Ó di sọ kí ni mo pe hawa mutaba ìfẹ́ ẹnu tinú mi ní í ṣe.
Hawa mutaba'un.
Kó pé kọ́ má gbọ́, kó bá sọ̀rọ̀ kọ́ má gbọ́. Wà ijabun marihi bi nafsihi. Kọ́ mọ èèyàn ọmọ jọ rẹ̀ lójú. Kó rí ara ẹ̀. Èyí ń ọyẹ̀lí kùbíkì.
La ilaha illallah.
Ó ti báwọn. Ẹ́ àdí ìsífà tẹ̀lé kùbíkì.
Àwọn òròyìn Mọ́tí ló ṣe.
100 100 ni. Ìgbé a ijabul marihi bi nafsihi kéèyàn ó fi kọ́ máa ṣe fáàrí. Ẹ̀rí ni ẹni tí ọ̀dà kọ́ á náwó, ẹni tí ò fáyìn kọ́ máa yí. Ìbá gbogbo òun kàn rí pé lẹ́gẹ́ tí máa ní ẹyí ẹyí 360 òun náà ní kó òun yíwò àwọn obìnrin tó ọfẹ́ wo bóbìnrin ṣe yáàyè sí ni.
Wàláì wò lè patronize ẹ̀dá ni mà.
Wọ́n lọ́dọ̀ lẹ́gẹ́. Wọ́n lọ lẹ́gẹ́ kan rẹ̀ pé yọ èbó tó bá sọ sí ọ̀gá ọ̀ dákú ibi tó bá jòkó sí ni. Èwo lè yí ìnàkí lè yí àbọ̀bọ̀ èé ṣe ẹ bá wọn tẹ́rù jà ní àwọn abàyín láwọ̀ jẹ́.
La ilaha illallah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ jẹ́ wá parí ẹ̀ fún ijabul mar'i bi nafsihi. Súrí àlàó màláìka àwọn oníkọ púpọ̀ fa.
Adáwọláwọ̀ hayatahu.
Tí màláìka bá ń kọrin káì, bẹ́ẹ̀ bá jòkó, ó máa gbádùn, ó sì máa rọ́gbọ́n bẹ́ẹ̀.
Allah.
Ó máa enjoy ara rẹ̀. Tó bá tó wá jẹ́ ní ọ̀dẹ̀ làákà ilẹ̀, ó sì máa rí ọgbọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọkọrin kan ọrùn òun ti pẹ́, ìwọ lórin òun ṣe déédéẹ̀.
Okay.
Ń pé èsùrú ṣàṣejù, ọtẹ lọ́wọ́ oníyàn. Àlọ́ ṣàṣejù sẹ́, ọtẹ lọ́wọ́ oníyàn. Ń bọ̀ àfà. Ẹ̀bá wá bí mi pé kí lè sùúrù ṣe kún lè máa la. Ọ sọ̀rọ̀ kan láàrin àwọn oníyàn o. Ó ní kán fi màríwó sídìí kan tó lè fi ń gúnyá. Iṣu dẹ́wà tọ́ dára Jésù rúrọ̀ o. Ìdí ẹ̀rẹ̀ tó níyàn fi kẹ̀yìn sí.
Ó àtàyè ṣe.
Èsùrú ṣàṣejù, ọtẹ lọ́wọ́ oníyàn. Alábẹ́ àṣàṣì, ọ ṣàṣejù, ọtẹ lọ́wọ́ oníyàn. Ẹ̀bá wá bí mi pé kí lè sùúrù ṣe kún lè máa la. Ọ sọ̀rọ̀ kan láàrin àwọn oníyàn kán fi màríwó sídìí kan tó lè fi ń gúnyàn o. Iṣu dẹ́wà tó dára Jésù rúrọ̀. Ìdí ẹ̀rẹ̀ tó níyàn fi kẹ̀yìn. Ọ̀gbọ́.
Àtàyè ṣe.
Òun lọ́kọrin.
Ó lè fọ́ fún yín torí orin yìí gan.
Ṣé lóòótọ́?
Àtàyè olóhùn.
Sọ́wọ́ àyẹ̀ déètì.
Ọ màláìka tún kọ orin kan gbà tí ń kọrin bọ̀.
Òkè.
Ó ní ọ̀ ẹ̀sẹ̀ ṣe òun láì pẹ́ yìí kọ̀ọ̀pẹ́ wọ̀. Ọ̀gbọ́.
Òkè.
Ọ̀ ẹ̀sẹ̀ ṣe ni. Ń pé omi ń lérí bá sádìyàtù. Òun ní ìjò nínú àṣẹ. Àṣẹ náà lérí pọ́ mi oníjó. Ẹ jẹ́ káwé ìtọ́ máa kọ́ mú lérí ẹsẹ̀. Káwá òjọ́ tó mi ò ní ìlejò nínú àṣẹ. Táṣẹ́ ò ní jẹ́ kó mi jò nínú òun. Ká tó gbọ́kàn lọ́mọ ẹ̀dá ayé o. Ká tó gbọ́kàn lọ́mọ wọn pé torékè ni máa ń polè ké ní pẹ̀rú. Ilẹ̀ dídá ní ọ̀pá ọ̀rẹ́ máa dalẹ̀. Èké ni máa ń polè ké ní pẹ̀rú o. Ilẹ̀ dídá ní ọ̀pá ìyá ẹ̀ máa dalẹ̀. Ilẹ̀ dídá ọ̀dàlẹ̀ àwọn àfọ́ olóore rẹ̀. Ọ̀dàlẹ̀ gbogbo wọn. Àwọn olóore bàbá rẹ̀ àtàwọn olóore tiẹ̀ gan ọ̀dàlẹ̀ wọn.
La ilaha illallah.
Orin òun ṣe déédéé rẹ̀ púpọ̀.
La ilaha illallah.
Ọlọ́run ó ṣamọ̀nà rẹ̀.
Àmín.
Yóò bá yìí ṣamọ̀nà rẹ̀, ó kù wàhálà àti wà pírọ́blẹ̀mù rẹ̀ àtàwọn fámìlì rẹ̀ lẹ́ẹ̀mọ yàn yín. Àmọ́ bí tó ń mérí lọ ni. Ẹ dákun torí Ọlọ́run, wọ́n wá rán wọ sí Agége, wọ́n náà ó sì wọkọ̀ ó sì ń lọ.
Àtàyè ṣe sì ń bẹ láàfáà lu.
Ó sì wọkọ̀ ń lọ, ó tí ẹ̀yà lọ́rin kó wò mí ná.
Kọ́ wa táyé ṣe ọmọ àbálágége. Ṣé jákèmọ̀ lò sí mbẹ̀ òun?
Èyí tí ìyanjú rẹ̀ tán. Okùn méje tí ń ṣe fún ọ.
Subhanallah.
Pẹ̀lú ògùn Ọlọ́run, à ń bọ̀ lọ́la.
Ló gbọ́ náà.
Insha Allah láago 5 ọ̀la.
Ọtí kágbákò bá Naam.
Naam, Kọ́sìm. Kó wá ní máa bẹ lọ́hùn pé kọ́lọ́hùn ó jẹ́ kí òun láṣeyọrí, ó sì gbàṣẹ́ òun lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìgbà tí ànábì rán Mu'adh ọmọ Jabal tọ́ran lọ Yemen.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní kó lè jẹ́ gọ́fìnà mẹ́. Ọwá ní wọ́n Mu'adh ní lè an yahdiya Allahu bika rajulan wahida. Kọ́lọ́hùn wọn fẹ́ nìkan mọ̀nà látara rẹ̀, kẹ́nìkan ṣoṣo kọ́ tara rẹ̀ wọnú Islam, khairun laka mina dunya wa ma fiha.
Wa ma fiha.
Ó lóore fún ọ ju gbogbo ayé àti tí ń bẹ́ẹ̀ lọ. Èmi náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé nínú ìgbésí ayé tèmi náà wá láti ọdún tí Jákúmálì ti ń jẹ́ Jákúmálì, over 500 èèyàn ló ti wẹ̀ sí Islam. Ọjọ́ tí gbogbo ẹ̀ ń bẹ nínú àkọọ́lẹ̀ ní títẹ̀ ń tẹ̀lé yóò close díẹ̀ mọ́ 600.
600.
Kí ni màá bẹ́ lò ń bẹ̀ ni wípé ó di ọjọ́ kan èèyàn mẹ́sàn-án sí wẹ̀, families làwọn mẹ́sẹ̀sán, ọlọ́pàá lọ́kọ àti ìyàwó àtàwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mẹ́sàn-án lójú ọjọ́ kan, ọjọ́ kan èèyàn, ọjọ́ èèyàn mẹ́ta, èèyàn méjì, ọjọ́ èèyàn bíi tí ànígbà kẹ́mẹ́tọ́ yẹ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ là ń wẹ àwọn èèyàn sí Islam títí wá dì sí náà a sì ń ṣe nígbà tí social media ò tí ì dé, gbogbo fáìlì wọn a sì máa kọ́ lẹ̀ ní.
Àtìgbà tó dé
Náà kí la fẹ́ lò ń bẹ̀ ni pé ẹnìkan wẹ̀ ńjọ́ kan sí Islam, ìgbà tó wáyá ó tún wá padà sínú ẹ̀sìn wọn padà. Bó ṣe wá padà sínú ẹ̀sìn padà, ó kú ńlẹ̀ yìí, ó lọ ìlú mi, ó wá padà sínú ẹ̀sìn yẹn padà. Nígbà tó padà síbẹ̀, ojú oorun tó wá sùn, ojú oorun tó wá sùn, ó lóun wá rí bàbá kan, àfa ọlọ́àfà ni ọ̀nà wíláwà ni wọ́n ṣe gbogbo ẹ̀.
Hayyakumullah.
Ọlọ́àfà àwọn wá bá wọn pé wọ́n mọbìnrin yìí, ó sì kú òun bí ọlà, ó sì tún bọ́ sínú òfò, ó yá padà síbi ọlà. Ọlọ́àfà àwọn sọ bẹ́ẹ̀. Ìgbà tí ó wà tajọ́ kan tají ni sẹ́ẹ̀rí, ńgbà tí ó tají, ńgbà tí ó dìbìjọ́ kẹta báyìí, lára ó lára mọ́tò òun kàn rí fọ́tò bàbá yẹn ni. Bàbá tó lójú oorun, ó wá snap rẹ̀ eléyìí 2016 lọ́rọ̀ tí ń sọ yìí, 216. Ó lóun wá snap fọ́tò bàbá yẹn, ó lóun kàn rí mọ́tò bàbá tó ń rí rè bóyá bíjọ́ kẹta jọ̀hún, ó wá snap fọ́tò òun bó ti wálẹ̀ yí padà nù lọ́ba wá sí Jákúmẹ́lì. Ìgbà tó yẹ fọ́tò hàn wá, ó wá yẹ fọ́tò àfáǹdá sàláàtì.
Radiyallahu ta'ala.
Àwọn tó ti kúnu wọ́n sì tún ṣẹ̀dá wa.
Ń dára láyé.
Ó ní bàbá yìí ní mi rí, ó dẹ̀ ní kí n padà, ó tún wá ní àtúnwẹ̀, àtúnwẹ̀ àtúnwẹ̀ padà ń bẹnu Ìsìlámù nísìn.
Awẹ̀fá atúnwẹ̀ ní outside Nigeria.
Èyí tí wọ́n á fẹ́ sọnù ní Kútọ́nù tá a lọ lọ́dún 2 mi sísìn. Àwa ṣe wáàsí kan lọ́dọ̀ ṣe Abdulrahman Sunusi, àwa parí wáàsí tá a ṣe wáàsí tán, lárábìnrin wa ibi àjòkó sí wọ́n fi wá sí, wọ́n bá mọ́bìnrin wa, ọkọ rẹ̀ gan ló mú wa. Obìnrin yẹn ọmọ Kútọ́nù ni, ọmọ Faransé ni, àbí? Àmọ́ kò gbọ́ Yorùbá, kò dẹ̀ gbọ́, kò gbọ́ English, àbí?
Kò gbọ́ English.
Kò gbọ́ English, Faransé náà lọ́gbọ́. Ok, èmi wá pariwo àṣìta fáwọn ọmọ méjì, Ló bá sọ fún ọkọ rẹ̀ wípé máa ń tọ́ sọ̀rọ̀ yẹn, tọrọkọ gbọ́ English, ọkọ sì gbọ́ Faransé, ọkọ sì gbọ́ Yorùbá. Ó wá ní máa ń tọ́ sọ̀rọ̀ yẹn, ó ní mi gbọ́ nǹkan tí wọ́n ń wí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ àhùn, èmi èé hun ọ̀rọ̀ bíi tọ̀hún bí ìyàwó rẹ̀, òun máa ń hun ọ̀rọ̀ ni. Eléyìí wà lórí social media
Dáadáa.
Ní Benjamin Muslim, ó sì wà ń pọlọpọlọ gọ́gbẹ̀ ẹ̀. Ọ wá ní bàbá yẹn pé mi ò gbọ́ nǹkan tán ń wí, but mò ń tírèsì ahọ́n yẹn àtójú wọn tó ń wò ó rí wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ọ̀rọ̀ tó ní value ni.
Ojú wọn tó ń Ó ní bóun ti ń wojú wọn, ìmọ́lẹ̀ kan.
Ó ní bóun tí wọ́n ń wojú wọn, ó ní ìmọ̀lẹ̀ kan yọ lójú wọn sí òun, ó lóun fẹ́ di mùsùlùmí.
Òun fi lọ bá ọkọ wọn pé ẹ mú.
Lọ́wọ́ lọ bá ọkọ pé ẹ mú lọ́dọ̀ mi kí n tó kú ńlẹ̀ yìí, òun ó di mùsùlùmí. Inú ọ́fíìsì iṣẹ́ Abdulrahman Sunusi wọn bá mú wa lábá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jọ náà. Ìjọ náà wọ́n wẹ̀ sí Islam ní Faransé ní Benin ní Kútọ́nù. Níjọ́ ní tí Mọ̀lánà ṣe àmúṣà kú, Ọlọ́run bá ń feríjì wọn.
Tí wọ́n fi lọ.
Ọwọ́ adíjọ́ fìdáwù tá à ń parí sàrà, àparí ìfẹ́ àwọn tí parí àdúrà tán, ibi tẹ́mi dúró, bọ́ọ̀yì òun kàn wá bá mi ni. Jamiu bọ́ọ̀yì òun kàn wá bá mi ni. Bọ́ọ̀yì òun wá bá mi, ó wá dúró tì mí, mo ní naam. Ó wá ní òun máa ń wo, oní Christian lòun, àmọ́ òun máa ń wo program mi, òun máa ń wo Facebook, òun máa ń wo lecture mi. Ó lóun, ó ní láti ibi lecture mi tó ń wò yẹn, Islam ti wù ú ṣe, àmọ́ òun wò pé gbogbo ọjọ́ tóun bá tó pàdé mi lòun ó tó ṣe Islam. So ó ní bóyá ọ̀tẹ̀ lọ́rẹ̀ wá ní o, bí kan ní o, ó ní bóun tí wọ́n ń wò mí láti ìgbà tí mo jòkó yẹn, wọ́n ní pé ah, bóun òun ti déwájú mi, àwọn èèyàn ṣe pọ̀ wájú mi, èmi wá ń kọjá lọ́kàn àbá mi, wọ́n lóun fẹ́ di mùsùlùmí. Ó ní wáàsí mi lòun gbọ́, olùsí tí ẹ̀sìn náà bá ń ṣe wáàsí yóò wá kọ yóò ní rubbish rubbish òun làwọn èèyàn rí tán torí ẹ̀wẹ̀. Ìwọ tó ń sọ tí ọ̀rọ̀ bí tó sọ ń tọ́ dáa, ta ni bàbá rẹ wẹ̀rí, ta ni ìyá rẹ wẹ̀rí, ìwọ gan fún rẹ ta lọ́ta dẹ́dí Islam. Lọ́ba abáni èmi ò tiẹ̀ wá yà sí náà ń jọ náà, wọ́n sá ní òkè, mo ní kọ́ mọ̀ wọ́rí, mo ní kọ́ gba nọ́mbà ẹnìkan, wọ́n sá lọ. Àfìgbà tó yá ọkàn wa bá wa ní Jákùmọ̀lì mọ́lá Jamiu tí mo ní ọ, àwọn tí mo ní wọ́n wẹ̀ ni àìsọ́ ló kọ èyí wọn bí oṣù 2 sísìnú. Ó tún wá lánàá ni mo tún wá rí kọ́ọ̀lù àlùfáà wa yìí, àfáà wa ọmọ méjì, ọmọ bàbá lágége ni wọ́n. A ní àwọn ọmọ méjì, márkàsì ló tún láwọn àbejì púpọ̀ jù.
Gbogbo wọn náà sì yọ̀tọ̀ mí náà.
Àwọn aburar, ọmọ bàbá lágége ni wọ́n, agbára rẹ̀ àwọn aburar. Àwọn méjèèjì bẹ́ẹ̀ bá rí wọn ẹ mọ̀ wípé ọmọ bàbá lágége làwọn eléyìí. Confam. Wọ́n bẹ́ẹ̀ làwọn àfáà wa táyé kan yàrá àlùbọ́sà yìí náà, ọmọ bàbá lágége làwọn náà. Àti Dr. Wadud àti Badu ní Egypt. Ibi yàrá lágége dókítà làwọn méjì, ibi yàrá lágége làwọn méjì náà. Àwa la tún ní àwọn ìbejì púpọ̀, kọ́dà tún ní Yíbò tẹ́lòmí ò ní. Kò sédè dání. Wọ́n wá pè mí wípé àfa ọ̀rẹ́ àwọn yìí bàbá wa Ìmáàmù Quwwatullah. Wọ́n bá pè mí lánàá wípé àwọn fẹ́ mú wọn dé yàyín lọ́la. Kí ló dé? Wọ́n níyàwó wọn, àfa wọ́n ní Ìmáàmù Quwwatullah yìí, wọ́n ní olólùfẹ́ mi pé kò sí prógráàmù mi láyé tí wọn ò ní wò live, wọ́n yìí tó máa tún wò ní yàádà. Àmọ́ Ọlọ́run ò jẹ́ kí n káríra wa rí. Wọ́n fẹ́ wa láì rí wọn. Wọ́n wá ní ẹni yìí èèyàn ìyàwó wọn ni, àbí? Ìyá wa ẹ súnmọ́ yà yìí. Ẹ̀yin méjì ẹ̀ máa bọ̀ wá. Ìyàwó àfáà wa rè.
Àlùfáà wa Quwwatullah.
Ee, ìyàwó rè.
Àwọn ẹlẹ́hà wọn ni.
Ẹ jòkó báyìí. Ẹ jòkó, ẹ jòkó ti bàbá wa. Ee, ìyàwó àfáà ni. Ó ti gbé kinní sí wọn lójú àbí ọ̀fẹ́ ká yóò rí wọn ni. Ẹ̀hẹ́n.
Àlùfáà wa Quwwatullah.
Ìyàwó wọn rè.
Ẹlẹ́hà wọn ni.
Arábìnrin yìí òun jẹ́ àbúrò ìyá yìí. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé àbúrò ìyá yìí Kírísítẹ́nì lòun. Kírísítẹ́nì tó wá jẹ́ yìí ni wọ́n ń bẹ lọ́dọ̀ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Ẹ gbọ́. Mọ̀rùkú àfa wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ yà wá yìí ni. Ọtọ́dún 3 báyìí tọ̀. Mọ̀rùkú yà ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wọn ni. Ó dìjẹ́ ẹjọ́ tó dọ́dọ̀ wọn tọ̀. Ìjẹ́ ẹjọ́ tó wá dọ́dọ̀ wọn Kírísítẹ́nì ni o. Àfa wa fẹ́ràn kọ́ máa wá sí tèmi.
Láàfà dáadáa, ẹni rí tí ò bínú, tí ò bínú.
Ẹgbẹ́ tí wọ́n ti tutù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ wó hanahana.
Kọ́sìm.
Akramakumullah.
Ọmọ àbálágé làwọn náà. Gbogbo àwa tá a jọ ń jọmọ bàbá lágége kọ́ la fẹ́ràn ara wa dénú. Ẹ má jẹ́ àtànra wa mọ́ mẹ́yìn nǹkan eléré ibú ni.
Ẹ sì ní lábọ̀.
Ẹ kàn ń pera lọ́mọ bàbá lágége, mùnáfìkì ni. Wọ́n mọ̀ yín fa dáadáa nílọrin yìí. Kọ́sìm.
Akramakumullah.
Wàláhì mọ̀ mọ̀ ẹlòmíì wọ́n lọ́ọ́ fẹ́ bàbá lágége, ó sì bí ọmọ, ọmọ rẹ̀ sì hẹ́tì bàbá lágége, eléré ibú ni ọ. Èyí sì yàn nílọrin yìí. Àfa wa ń wo program wa. Àfa wa obìnrin tó bá wa ń gbọ́, tí bá wa ń gbọ́, yóò wá jókòó tì wọ́n.
La ilaha illallah.
Ní wọ́n ń bá wọn wo wá sí mi, ń bá wọn wò. Ọlọ́run fún rẹ̀ lọ́wọ́ á mọ bí Ọlọ́run ló mọ dédé ń tọ́gbọ́n mbẹ́, Ọlọ́run ló mọ dédé ń torí mbẹ́. Ọba lè bá àfa wípé ah, òun fẹ́ di mùsùlùmí.
La ilaha illallah.
Àmọ́ bàbá tẹ̀ ń wò yí gangan lòun fẹ́ kọ́ wẹ̀ fún sísá.
Jalla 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 jalalu huwallahu fil ardi huwallahu fis sama.
Ọkọ sí.
Ayakumullah.
Ó ní bàbá tẹ̀ ń wò yí gangan tá a jọ ń wò yí, òun lòun fẹ́ kọ́ wẹ̀ òun sínú Islam. Àfa wa ní tọ́ ọ̀rọ̀ ń wá sọ àwọn lọ́wọ́ pé nǹkan dé. Bàbá tó ń wò yí, òun ò déwájú ẹ̀rí, òun ò rí rí lẹ́lẹ̀, àwọn kan ń gbó òun kàn gba tiẹ̀ ní bó làwọn wá fẹ́ ṣe báyìí. Àmọ́ àwọn gbúrò pé ńjọ́ tí àfa alálùbọ́sà ń ṣe prógrámù kan, wọ́n pè mí wá. Ẹ jẹ́ á pè wọ́n bóyá àwọn náà lè ní kọ́ńtáàtì wọn náà fi wá pe àwọn táyé kan yìí pé báyìí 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 báyìí. Àwọn àtàkùn kan pẹ̀lú ògùn Ọlọ́run, kọ́kọ́rọ́ bàbá Jackman ń bẹ lọ́wọ́ àwọn.
Masha Allah.
Ó ti bá wọn, àwọn wọn bá pè mí, wọ́n ti kọ́ pè mí ń jẹta, mo ní pè yín padà, àríbi sọ̀rọ̀ mọ́. Wọ́n tún á pè mí lánàá, nígbà Ọlọ́run wa ní kí n gbé lánàá, wọ́n ní n tá a fẹ́ sọ yẹ dákun ẹja sáré sọ. Nígbà wọn sọ ọ́ kalẹ̀, wọ́n impress èmi náà.
Akramakumullah. Allahu akbar.
Wàláhì làzim. So ọmọ náà wá ní àfa àwọn ẹbọ sí àyè.
Àbá wa Quwwatullah.
Ẹni wọ́n ṣàdúrà bẹ́ẹ̀ tí í ṣe.
Àlùfáà wa gba Quwwatullah.
Masha Allah, la quwwata illa billah.
Ẹ̀yin ní ẹ̀yin lọ́lọ́run fi ṣe gàrí síra, ẹ̀yin náà sọ̀rọ̀. Ọmọ jẹ́ tàkì.
As-salatu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, àti ẹ̀yìn fún aláyélọ́rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọba àti bàbá Sheikh Adam. Ọlọ́run mọ́sá bá fi kẹ́kùn kẹ́ wọn. Agbàgbọ́ pé ẹnìkẹ́ ni wọ́n, Ọlọ́run bá fi kẹ́kùn kẹ́ wọn. Bàbá wa Kamaluddin, bàbá wa Abuwaji, gbogbo wọn lápapọ̀ báwọn, Ọlọ́run mọ́sá bá kẹ́ wọn. Wala la hawla wala quwwata. Bàbá wa Mudirul Markasi tòní, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún bàbá. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún bàbá. Gbogbo bí ọ̀tá bá ṣe wò ó lè pọ̀ tó, bàbá ni kó jẹ́ mọ́sà gbogbo wọn. Wala la hawla wala quwwata illa billah. Àwọn àfi ti bàbá náà, àfi tọdún bàbá wa Sheikh Jakmal. Ah, Ọlọ́run dá yín dáa púpọ̀ bàbá. Ọlọ́run dá yín dáa púpọ̀. Ọba tó wá dá yín dáadáa àwọn náà, àpadà sí ibú, àpadà sí ìgbàlẹ̀ tí ò da, Ọlọ́run má jẹ́ ó kàn yín.
Àmín.
Àwa tó ń fi àsìkò yà fi bẹ̀rẹ̀ Ọlọ́run já àwọn ọ̀tá yẹn máa pọ̀ sí ni. Ẹni tó díjá bá ti ń rí yín tẹ́ ẹ bá ń ṣe dáadáa, wọ́n máa pọ̀ sí náà ni, àmẹ́ máa borí wọn ni.
Àmín.
Àlùbáríkọ́lá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọ̀tá ò ní rẹ́rìn yín. Wala la haula wala quwwata illa. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín náà lẹ ṣe sọ òun. Èmi fẹ́ràn yín púpọ̀ torí pé kò sí prógrámù yín tèmi wò. Ẹlẹ́hàá mi yìí náà, àwọn Christian náà ló brought it up láti bí ọmọ ọdún 3 according to history pé àtọ́ bí ọdún 3 ló ti wà lọ́dọ̀ wọn. Àmọ́ nígbà tí Ọlọ́run kádàrá pa á fẹ́ra wa, bá a ṣe fẹ́ra wa, Ọlọ́run sáà ló di mùsùlùmí lóhun náà.
Alhamdulillah.
Ó wá díje ìjọ tábùrẹ̀ yìí náà dé ọ̀dọ̀ wa. Prógámù yìí tẹ́mi máa wá wò, òun náà máa bá mi wò. Náà ní fi wá ń sọ pé ah, ó sì wù ú kó wọn máa ṣe Islam. Ah, Allahu akbar mọ́tọ̀. Ó wá ní ó sì wù ú kó jẹ́ pé bàbá tí à ń wo wá sí wọn yìí gangan iná ló wù ú kó sì wẹ̀ wọn sí Islam.
Allahu akbar.
Mo ní kí ni tó rí? Ó ní ó wù ú bẹ́ẹ̀ ni. Ṣebí nínú àṣeyọrí tiyín ni bàbá. Ah, gbogbo àwa afabẹ́jagun àdínì tá à ń sọ yìí, gbogbo tí ń bí wọn nú náà nù. Èèyàn mélòó ni wọ́n ti wẹ̀ sí Islam?
Nínú ogun Islam tẹ́yìn ń jà gangan nù ni. Ẹ̀yin àgbàlagbà sì máa ń pòwe kan ní ìtàkùn tó ní kéré ọmọ wọ̀dọ̀. Eré ọ̀wà alálàsè rẹ̀ ní kìí ṣe pé bóyá kìíní kan torí èrè ọjà kùtùkùtù ni. Ẹ dákun gbogbo jàmá lápapọ̀ làkọ́díjà kò lè ilá fi ká ṣe fún bàbá. Bàbá nìkan ló ní ẹ̀mí gígùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà Ọlọ́run bá wa ṣe fún yín. Ẹ dákun ẹ jájọ ṣe. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Ila fi Quraysh ila fi imri la tasita'i wasif liya'budu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min àfi bàbá wa tí a táyé sí àbẹ̀lọ́ gbogbo àwa jàmá náà lápapọ̀ ẹ̀rẹ́ látara àwọn afáwa táyé káyìn bàbá wa Àlẹ́kọ́sìmí àmọ́ gbádùn ẹ̀yẹ náà púpọ̀. Ẹ̀yin ni rìmọ́tò bàbá. Ọlọ́run ní jẹ́ mọ̀nira, Ọlọ́run ní jẹ́ mọ̀nira, ẹ̀ ní mọ̀nira ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Bísímillah alamu nasira alápapọ̀ fún gbogbo wa. Alam nasira laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha shahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa iza faragta wa ila rabbika farghab. Anakumullah.
Ẹ̀rí ẹni tí ó kù báyìí ni pé Pẹ̀lú ògo Ọlọ́run lọ́la a kọ̀ntínú pẹ̀lú alkọ̀wà a ṣe lọ́la ká tó tún sí ní Friday insha Allah.
N tó kù báyìí nísìnyí. Allah.
A ibẹ̀ láti yànnàná àwọn obìnrin tí wọ́n bá yé mu, a wá wò yìí tó ń jọ ń bẹ̀ èyí ń tó bá wọn. Ìyá tó fẹ́ wú ẹ̀ yìí, èmi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èmi náà dúpẹ́, kìí sàkọ́kọ́ rè, àmì èyí tọ́jọ́ mi lójújù ní èyí tí mo lọ ní Kútọ̀nù ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí.
Allah.
Wàláhì làzim tó fi lè rí wípé bàbá yìí gẹ̀gẹ̀sẹ̀ òun lọ́wọ́ amadédé tí ó wò ń bi wá sí wa èyí tó bọ́ sínú ẹ̀mí. Ọlọ́run nìkan lọ́ba tó mà. Ọlọ́run ò ní jẹ́ ó parẹ́. Yóò jẹ́ ìsìlámù ó gbé ọ, yóò jẹ́ ìsìlámù ó gbé ọ, yóò jẹ́ ìsìlámù ó gbé ọ, yóò jẹ́ ìsìlámù ó gbé ọ. Ọlá Muhammad Rasulullah. Àwọn àlùfáà wa táyíkáyìn, ẹ dákun, ìrìn yín kẹ̀kan ó ti bá wọn. Kí ni náà tó kẹ̀kan ni wípé tó bá di ọjọ́ Sunday, ẹ mú wá sí Jakmal. Jakmal àti máa ẹjọ́ gbogbo ẹ̀ á sì sọ ní orúkọ tí gbogbo jàmá wọn sì ṣàdúrà fún. Ayé ò tún fi mọ̀ wípé ẹnìkan tún darapọ̀ mọ́ wa nínú Islam ní ọjọ́ Sunday. Àmọ́ gbogbo ètò náà wọ́n yẹjú ẹ̀. Àfáà wa alálùbọ́sà ẹnìkan táyé káyìn ní èèyàn sì lè dá yín mọ̀.
Àwọn àfáà sì rí
Bí ẹ bá yẹ kẹ́ni ọba mọ̀ yín dáadáa, ẹnìkan ṣe rábà náà kẹ́ gbé wa dìde kí okú tó di ẹ. Àwọn tí ń wò wá, ẹ dákun, ẹ ṣàdúrà fún wa. Gbogbo àwọn tí wọ́n ń wò wá, ẹ ṣàdúrà fún wa. Ẹ wá gbé wa ní.
Ọlọ́run mọ́sá wọlá nàbùwà Muhammad, Ọlọ́run wọlá alukur'an al-asim, gbogbo jama pátá tí wọ́n ń fi ojú ìfẹ́, ojú àánú, ojú àánú Ọlọ́run, ojú ìfẹ́ tán fi ń wo àfáà wa táyé sí. Ọlọ́run ṣàlékún ìdùnnú gbogbo wa. Ọlá alukur'an al-asim, ọlá nàbùwà Muhammad. Ọlọ́run tí ń fún àfáà wa Jakmal, àfáà wa Abdulwasi, ọba tó ti ń kún yín látàná tí ó sì padà lẹ́yìn yín, kò ní padà lẹ́yìn yín láéláé. Ọlọ́run mọ́sá wọlá ìdó tí àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run fi ń dúró tí ẹ̀yin náà, Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kankan. Ọlá alukuran lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo jàmáà náà tí wọ́n ń lo ìfẹ́ pẹ̀lú wa, Ọlọ́run bá fẹ́ràn yín o. Ọlá alukuran lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Lágége, Ọlọ́run mọ́sà bá ṣàlékún àlàáfíà ara wọn. Mọ̀lánà Mudirul Markaz àfisọ̀ Allahu wara, Ọlọ́run mọ́sà bá ṣàlékún àlàáfíà wọn, bá ṣàlékún ìdùnnú wọn. Ọlá alukuran lọ́dọ̀ Ọlọ́run. Bá ṣàlékún ìjẹjà ọ̀tá. Ọlá alukuran lọ́dọ̀ Ọlọ́run. Ọlá wàlà haúlá. ربنا رب العلائك، ربنا رب العلائك، ناجنا من شر زمان، ناجنا من شر زمان، واتنا منك سعادة، واتنا منك سلامة، ورضا من نيل الأمان، ورضا من نيل الأمان.
Kẹ́ tó parí ẹ̀, ṣé ẹ rí gbogbo ẹ bá ń yọ ẹ dúró Bá ń yọ, bá ń yọ, bá ń yọ.
Ẹ bá ń yọ.
Naam.
Ẹ ká tó parí gbogbo ẹ̀.
Hayyakumullah.
Àwọn orin tó dùn Markaz lẹ́sìn máa bá pàdé. Ẹ wo orú orin yìí sìn. Rabbana Rabbal alamin. Ṣé ẹ rí àwọn orin yẹn? Markaz yìí máa ní àwọn nǹkan tó dùn. Ó tó káwọn èèyàn máa bínú.
Gbogbo ohun tó dùn tó dùn tó dùn Markaz, ohùn wa dùn, ìṣesí wa dùn, gbogbo nǹkan wa dùn. Markaz lẹ́ẹ̀ ti bá àwọn ọmọ obìnrin tí wọ́n bá lù mu, tí wọ́n bá yé mu tán básìkò mu. Gbogbo ẹlẹ́bàá ń bẹ̀, ẹ sì gbogbo nǹkan lẹ́ẹ̀bàá Markaz. Ṣé Adamu tó kọrin Rọ̀bànà Rọ̀bàlẹ̀ aláìkè Rọ̀bànà Rọ̀bàlẹ̀ aláìkè. Najina min sharri samani, najina min sharri samani, watina minka saadata, watina minka salamata, warida ma nailil amani, warida ma. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Alájí wa Abdulrasaq Dísẹ́nsì, Ajé Abdulrasaq Dísẹ́nsì, àjọ wà ń láìfù ni bá àtijọ́ máa wò ní gbogbo ìgbànú ni. Ọlọ́run ò ní jẹ́ ẹ parẹ́, ẹ ní fọlá pìtàn, ẹ ní mọ̀nira àlùbáríkọ̀ọ́lá àwọn ẹni Ọlọ́run, ẹni ire ni púpọ̀. Èmi a máa sọ pé èèyàn babalágége ni, èèyàn àlùfáà wa àgbà Abdulrasaq mélòó ni, èèyàn gbogbo ntí ń jẹ́ ọmọ babalágége ni. Ọlọ́run ò ní fẹ̀yìn náà lẹ̀. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣèṣe bẹ́ẹ̀, wọ́n ń hùwà bẹ́ẹ̀, wọ́n ń lo àníyàn bẹ́ẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ajá Abdulrasaq Dísẹ́nsì, Ọlọ́run ò ní ṣe yín lókù sí. Wọ́n ó sì lé wọn ní January, on the 11 January. Ọlọ́mọsàjọ́ bá wa láyé. Gbogbo àwọn là ń bẹ́ẹ̀, gbogbo ọmọ babalágége ní bẹ́ẹ̀ níbi ìsílẹ̀ wọn. Ọlọ́run ó jọ bá wa láyé, ẹ ní mànira ọlá àyà àti bàbá tó àti gbogbo ẹ̀yin jàmáà lápapọ̀, àtẹ̀yin tá a mà, àtẹ̀yin tá a mà láti UK, ní gbogbo ayé, Abidjan ní Benin, ní gbogbo ẹni, Ọlọ́run má fi yín lẹ̀, kó máa gbàdúrà yín jù báyìí lọ. Ọlá àwọn ẹni Ọlọ́run, àwọn bàbá tán bá wa lálejò láti Òkè Sọ lọ́nà Àfọ́n lọ́hùn iná làwọn náà ti wá.
Programu tí wọ́n náà.
Programu tiwọn January 11 náà ni, àbí?
January January 11 náà tún ni.
January 11 programu tí náà.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ọlọ́run mọ́jọ́ náà lọ́wọ́. Ẹ̀ bá ti yanjú gbogbo, Ọlọ́run ó fún wa yàn, yóò sì kọ́ wa máa ṣe àlùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run ò ní gbogbo yín lẹ̀. Ìyàwó àlùfáà wa, Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Ọlá àwọn ẹni Ọlọ́run kò ní dá yín dára yín, kò ní gbà yín lọ́wọ́ ara yín, kò sí ní fọmọ dààmú yín. Ọlá Muhammad Rasulullah. Ìyàwó àfáà wa Nurudeen Ajíyá, Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀, kò ní kàn wọ́n lábùkù, kò ní fi nǹkan kan sí ọ. Gbogbo kó wa náà, Ọlọ́run ó gbàdúrà kó wa. Ọlá bàbá Alágége, Ọlọ́run mọ́sà járí wọn pẹ́, Ọlọ́run járí wọn pẹ́. Ọlá Muhammad jẹ́ bàbá Alágége ó gùn sí, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn sí. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah. Gbogbo ọjọ́ táwọn èèyàn bá Mufti Jakmel, gbogbo ọjọ́ táwọn èèyàn bá ń bú bàbá Alágége láyé, ẹ gbọ́, inú mi yìí bàjẹ́, ìyìn máa dùn mọ́ mi, wàláhì làásìm. Àmọ́ sẹ́ni gbogbo èyí tá à ń fèsì yìí gan, kódà ń jọ́ tí mo gbọ́ wọn wò pé ó sì àbọ̀ àwọn olówó báyìí kò dùn mí, àmọ́ mo fẹ́ nà kóun náà mọ̀ wípé káwọ́ báyà yóò dùn ún náà, wàá rí kó dùn ún. Kí ni ẹ fi ń bà mí nínú jẹ́ ni wípé ẹjọ́ tí ayé bá ti dákẹ́ tí wọn ò fẹ́ nu lé bàbá Lágége mọ́, Ọlọ́run padà nù ni.
Allah.
N tó de ògo bàbá Lágége nù, ntọ́lọ́run fi dé nù dédé ń bẹ́ẹ̀ lè fi de ògo ànábì. Ànábì jagun tó yẹ kú ni lọ́wọ́ ni warafa'ana lakadikiraka, ogun lọ́fà ẹ̀ńtọ́lọ́wọ́n bá rọ̀fà àdìkírù rẹ̀, òun náà ó rí àwọn ogun ńláńlá ńláńlá ńláńlá. Ẹ̀yin ọ̀tá bàbá Lágége, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun, ẹ kú kún wa lọ́wọ́ gíga, ẹ kú kún wa lọ́wọ́ gíga, ẹ kú àìjá yọ gbàgbé pé bàbá ń bẹ ọgbọ́.
Hayyakumullah.
Ẹni wọn ò bú ẹnìkan ọmọ pé ń bẹ, ẹni wọn bú òun láyé mọ̀ pé ń bẹ. Kò bá dáa bẹ́ẹ̀ kí wọ́n máa ṣe kí ni, wọ́n máa bú wọn lọ. Ẹ múra sí Ọlọ́run ó gbàdúrà wa.
Àkàrà Ọlọ́run já mọ́ wà dáadáa, Ọlọ́run já rí yín pẹ́ sí.
Àmín.
Ọlọ́run ànábì lọ́dọ̀ Ọlọ́run. Alájà wa tí wọ́n ṣẹ̀fẹ́ wá sí Ìsìlámù yìí, wọ́n ní ká má fi ìgbàgbọ́ dá ọ̀la. Lónìí náà kẹ́ fún wọn kẹ́lí mọ́ ṣàádá, àmọ́ tó lè ṣẹlẹ̀
Ó Ọlọ́run ò ní jọ́ bàjẹ́.
Alájì wa ọ̀kan lọ́mọ.
Ọ̀kan lọ́mọ ee.
Àwọn náà pè mí sí.
Ọ̀kan lọ́mọ.
Láti UK.
Sẹ́míà.
Emir.
Adébárí. Èmi Adébárí, ẹ̀rọ kan ẹni sùúrù jàmá. Èmi Adébárí ọ̀kan lọ́mọ. Ẹ bá ń wí lẹ́ẹ̀mẹ́ta, ẹni èmi Adébárí ọ̀kan lọ́mọ. Máa wá dà á rabbuka wà má kọ̀lá wala al akhiratu khairun laka minal ula wala sawfa yu'tika rabbuka fatarda wallahu a'lamu bí a'daikum wa kafa billah waliyal Wakafa billah nasira. Allahumma innaka ta'lamu bí a'daihi adada wabadidi shamula jamu ihim badada wala tubuki minihumu ahada innaka antalibaki sarmada wa innaka ala kulli shay'in qadir. Èmi Adébárí lónìí, Ọlọ́run ma ọ̀nà tí gbà sọ̀yàn lójú oorun àbí lójú ayé. Ọlọ́run bá wa sọ ọ̀kan lọ́mọ Èmi Adébárí. Ọlọ́run má padà lẹ́yìn rẹ̀, Ọlọ́run má padà lẹ́yìn rẹ̀, Ọlọ́run má padà lẹ́yìn rẹ̀. Sáà 12 àtọ̀sán àti sáà 12 àtalẹ́, Ọlọ́run á fi sọ Èmi Adébárí lọ́wọ́ gbogbo tí ń jẹ́ aburú anasil mina sama wal khariji mina al-ardi. Ọlọ́run wọlé abíṣẹ́ka Ádámù ti tó, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Yóò wọlé abíṣẹ́ babalágége tó ní ti tó, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run. Loyalty Èmi Adébárí is 100% sí Mawlana Sheikh Adam, sí baba Mudirul Markaz. Ọlọ́run má padà lẹ́yìn rẹ̀. Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run. Àdúrà tí mo ṣe yìí ó dùn mọ́ mi púpọ̀. Ara ń tẹ́fì mà kó ọmọ baba Lágége nu. Ó ní ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́ta ó tún yọ̀ wá. Wọ́n pé láti díẹ̀ pé kápẹ́ ẹni tó wá wẹ̀ kò rí kẹ́límà sàádà wí. Ọlọ́mọdé àárí ọ̀dà ìyá ǹdé ǹdé náà la fi létò ọmọ lọ. Àwa ní ká yanjú ẹ̀, á yanjú ètò ń yà yín, á kàn wá introduce ẹ̀ jẹ́ mọ́, àmọ́ ká ṣe é lójú ayé tọ́ra yóò ní wò wípé àbí wọn ò padà ṣe é mọ́. Ọyá bá ń gbé sílẹ̀ nù.
Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn àbá ṣe, wọ́n ní Rashida ní nítorí Ní asílù.
Náà lọ fẹ́. Ok, Rashida, kò sí wàhálà, á fún Rashida náà.
Ayakumullah.
Àbí Rashida wù ọ́? Ọ̀hẹ́.
Ok, Muslimu ni tẹ́lẹ̀.
Láti ilẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́.
Ní bàbá tó bí sọ.
Kékeré bí ọdún 2 náà ló ti wà níbi tó wà.
Ok.
Allahu Akbar.
Wọ́n ní Rashida ni bàbá tó bí sọ nígbà tí wọ́n bí, torí Muslim bàbá rẹ̀. Bàbá òsì láyé má. Ìyá náà òsì láyé, bàbá òsì láyé. Wọ́n alátọdún 2 ló ti wà ní ọ̀dọ̀ ẹni tó wà tó ń tọ̀ òun jẹ́ Christian, ló fi já sí wípé àtọdún 2 òun tó fi wá dàgbà, ó dàgbà síbi Kìrìsìtẹ́nì ni. Àyíbẹ̀kọ́, àmórúkọ tí wọ́n bí i sọ lákọ̀ọ́kọ́ ọjọ́ Rashida ni. So bùlúùgù rẹ̀ eré Kìrìsìtẹ́nì ló bàlágà sí. Ọwọ́ àyíbẹ̀kọ́ ni ọwọ́ ní òun fẹ́ di mùsùlùmí, àmọ́ òun kọ́ jẹ́ pé orúkọ tí wọ́n ní wọ́n fún òun jọ́ tí wọ́n bí òun, òun ni Rashida.
Rashida.
Orúkọ òun lóhun tóun fẹ́ máa jẹ́.
Orúkọ tó dáa.
Are you okay with that? Eh?
Yes.
You are hearing me very well. Ọ̀yà sọ pé ìbílẹ̀ kò ní jẹ́ ọ̀fẹ́ jù sílẹ̀ òní.
Kó fún wa.
Sọ pé ashhadu.
Ashhadu.
An la ilaha.
An la ilaha.
Illallah.
Illallah.
Wahdahu.
Wahdahu.
La sharika lahu.
La sharika lahu.
Wa ashhadu.
Wa ashhadu.
Anna Muhammadan.
Anna Muhammadan.
Rasulullah.
Rasulullah.
Ashhadu.
Ashhadu.
An la ilaha.
An la ilaha.
Illallah.
Illallah.
Wahdahu.
Wahdahu.
La sharika lahu.
La sharika lahu.
Wa ashhadu.
Wa ashhadu.
Anna Muhammadan.
Anna Muhammadan.
Rasulullah.
Rasulullah.
Ashhadu.
Ashhadu.
An la ilaha.
An la ilaha.
Illallah.
Illallah.
Wahdahu.
Wahdahu.
La sharika lahu.
La sharika Wa ashhadu.
Wa ashhadu. Anna Muhammadan.
Anna Rasulullah.
Rasulullah. Allahumma.
Allahumma.
Ij'alni.
Ij'alni.
Min ibadika salihin. Ij'alni.
Ij'alni.
Min ibadika as-salihin.
Min ibadika As-salihin.
Ij'alni.
Ij'alni.
Min ibadika as-salihin.
Min ibadika As-salihin.
Amantu billah.
Amantu billah.
Amantu billah.
Amantu billah.
Amantu billah.
Amantu billah.
Wa tawakkaltu ala Allah.
Wa tawakkaltu
Ma sha'a Allah.
Ma sha'a Allah.
La quwwata illa billah.
La quwwata illa billah.
Alájà wa ti di Mùsùlùmí. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ní ìkàlẹ̀ àbá imam, àwọn àbá ìbejì, àbá wa Kúwọ́tùlá, àbá wa Khalifa, àwọn imam, àbá wa imam àgbà fún tìlẹ̀ tó kọjá Jaqmal àtayéṣe. Wọ́n ní ó kọ ọmọ wa lónìí tágbó kọ rẹ̀ jáde. Ọmọ wa tuntun yóò máa jẹ́ alájà wa Rọ̀ṣídà.
Ó kìí sàlájà ju ọmọ o.
Eh?
Ẹ gbọ́ láyé ní pàlájà bẹ́ẹ̀.
Ṣe bá a ní honorary doctor, honorary alájà lélẹ́yìí.
Máa ọ̀nà rẹ̀.
Ok.
Ìsìlámù ọlọ́ rẹ̀. Ó kọ ọmọ ọmọ
Ó kọ ọmọ máa jẹ́ Rashida. Ẹbí Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run jẹ́ ìsìlámù ọ̀bọ̀lá. Àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run.
Àmín. Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmọ̀ ṣe Kẹ́límọ̀ ṣàhádà ó ti wí, a dẹ̀ ti fún lókọ.
A máa ṣe. Ó ti wí. Ẹ̀hẹ́n, á ti wá ẹ̀mí Adébádé, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil.